Àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà, wọ́n bọ̀, wọ́n ní alátiṣe ló ń mọ àtiṣe ara ẹ̀. Tí mo ti wá ṣe fídíò ní Facebook gbẹ̀yìn, ó ti ṣe díẹ̀, ti tọ́jọ́ mẹ́ta. Kò sì sí nǹkan kan tí ò jẹ́ ń wá ju pé kò wù mí ṣe. Ayé afẹ́fẹ́, òun la wà yìí. Orí afẹ́fẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe nǹkan tí wọ́n ń ṣe tó wà lọ́wọ́ wọn ní sáà tá a wà yìí. Ṣùgbọ́n àwọn kan náà ti ní nǹkan tí wọ́n ń ṣe lórí ilẹ̀ kí sáà gbogbo nǹkan ṣe é ṣe láfẹ́fẹ́ kó tó dé. Tí wọ́n bá wá ní wọ́n fẹ́ ti gbogbo ara bọ aláfẹ́fẹ́ dé yẹn, àfàìmọ̀ kí èyí tí wọ́n ti pilẹ̀ lórí ilẹ̀ tó ti ń lọ díẹ̀díẹ̀ kí ó má di àpatì. Ó sì rọ ẹlòmíì lọ́rùn láti kó gbogbo rẹ̀ pọ̀. Ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ gbogbo èèyàn. Nítorí náà, nígbà tí n bá rí wípé kò wù mí ṣe, à ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ṣe ohunkóhun lórí afẹ́fẹ́ tí ò bá wù mí ṣe, a sì máa wúlò lórí ilẹ̀. Ìyẹn ni ò jẹ́ kí n wá. Ṣé nígbà míì tí èèyàn bá fẹ́ wá bẹ́yẹn, tí èèyàn bá wò pé okay, kí la fẹ́ sọ̀rọ̀ ń pẹ́, òwe wo la fẹ́ túmọ̀? Òwe ni mo máa ń túmọ̀ láti bí ọdún tó ṣe díẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n gbogbo èèyàn ti wá gbé òwe, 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 a wá wò pé okay, ẹ jẹ́ káwọn tó ń ṣiṣẹ́ òwe yẹn pa òwe kan. Kí ni ìtumọ̀ òwe yìí kàn máa ṣe? Káwa máa mú àkòrí ọ̀rọ̀ tó nípọn ká máa wá gbé yẹ̀ wò. Ṣùgbọ́n nínú àwọn àkòrí ọ̀rọ̀ yẹn, a máa fi òwe tukọ̀ àlàyé kó lè ṣe àwọn èèyàn láǹfààní. Nítorí náà ọ̀rọ̀ tó ń lọ, a máa mú, a wá jẹ́ kí òwe kó jẹyọ ńbẹ̀ dáadáa. Lẹ́nu ìgbà tí n ò ti wá síbí yìí, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ o. Táwọn nǹkan yẹn bá sì ṣẹlẹ̀, màá ní àbí kí n sọ̀rọ̀ nípa nǹkan báyìí báyìí ni, àbí kí n sọ̀rọ̀ nípa nǹkan báyìí báyìí ni. Okay, táyé bá gbà mí, bí ọjọ́ bá ṣe ń lọ, báyé bá yọ, màá ṣe. Nínú àwọn ọ̀rọ̀ pàtàkì bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ lẹ́nu ìgbà tí mo wá sí Facebook wá sọ̀rọ̀. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bí èèyàn bá rírin kó ló ń rírin o. Ààrẹ orílẹ̀-èdè wa àti ìyàwó wọn àti àwọn elégbè wọn, wọ́n lọ sí ìlú ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n lọ rí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, King Charles. Ìròyìn yẹn ó jálé jáko, èmi ò lè sọ pé mi ò rí yẹn o. Nígbà tí mo dẹ̀, ó sì rẹwà, ó rẹwà jọjọ, ó pọ́n wa lé, ó pọ́n wa lé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan ní orí ilẹ̀ ayé, ó pọ́n wa lé. Wọ́n rí àwọn ibi tí mo sì ti share lára àwọn videos tó jáde láti inú àbẹ̀wò yẹn. Ó sì rú mi sókè láti wá sọ àwọn ọ̀rọ̀ kan níbí yìí, ṣùgbọ́n ààyè ò yọ. Fún àpẹẹrẹ, ẹ wo bàbá Tinubu yẹn nígbà tí ó fẹ́ díje sí ipò ààrẹ. Ṣérémọdé wá ni, ṣérémọdé ni, ìṣerémọdé, ìdíje tó fa kìkì ni, ìdíje tó fa kìkì, tó yí, ìdíje tó yí gan ni. Gbogbo àwọn ọ̀rọ̀ kòbákùngbé, ọ̀rọ̀ tí ò pọ́nyàn lé, ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ tó lè mú kí nǹkan ó súyàn, tí but ẹni ẹlẹ́ni kò wo bẹ́ẹ̀. Ní gbogbo ìgbà tí bá wá rí pé ó gbé àwọn ìgbésẹ̀ akin bẹ́yẹn, mo máa ń rántí ọ̀rọ̀ àyànmọ́, ọ̀rọ̀ kádàrá, wípé ẹni yìí ó ṣà ń rìnà kádàrá tiẹ̀ lọ, ó ṣà ń rìnà kádàrá tiẹ̀ lọ láì wo ariwo ọjà. Ọgbọ́n ló sì jẹ́ fún wa, gbogbo àwa tí a bá fẹ́ kọ́gbọ́n wípé tí èèyàn bá bẹ̀rẹ̀ nǹkan kan tó fẹ́ ṣe, ṣáà tẹra mọ́, ṣáà tẹra mọ́. Nǹkan kí nǹkan tó wù kí ẹnikẹ́ni sọ, Ṣá máa tiraka nínú òtítọ́, ṣe ìwọ̀n ìwọ̀n téèyàn lè ṣe náà lèèyàn máa ṣe láyé. Kódà nínú ayé èèyàn kankan, ẹlòmíì ò rí ayé tí ẹnìkan láì gbé tọmọ, láì gbé tọkọ, láì gbé taya, láì gbé tí ẹnìkankan mọ́ra. Ayé òun nìkan wọ́n rẹni tí ò tí ì rí ṣe. Téèyàn bá wá gbé ẹrù èèyàn, ẹrù odidi orílẹ̀-èdè, tó bá níbi tó kù sí, á máa kàn pé àkíyèsí wọn sí ni. Ó kù síbi báyìí o, ó kù síbi báyìí o, ó kù síbi báyìí o, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ènìyàn kan, ibi téèyàn wá tún lè fi kọ́gbọ́n náà nínú ìgbésẹ̀ wọn, kéèyàn tètè yá mú, kéèyàn fi kọ́gbọ́n. And in this case, nǹkan kan tí èmi tó tàn mọ́lẹ̀ sí èmi tí mo kíyèsí ni wípé tó bá ti gbé iṣẹ́ ìpín tiẹ̀ tó gbèrú, ó lé, ó dẹ̀, ó yí, ó fà, ó ṣáà máa lọ, máa lọ, máa ṣe wọn tó lè ṣe, ṣáà máa ṣe wọn tó lè ṣe, kò sì máa tiraka láti tún ojoojúmọ́ ayé, máa tiraka láti ṣe èyí bó ṣe dáa ju tàná lọ. Bó ṣe ṣe lénìí, jẹ́ kó tún máa dáa ju tàná lọ. Tiraka bẹ́ẹ̀, lálàá rẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn ṣé ọ̀rọ̀ yẹn ìyẹn wà níbi tó wà. Gbogbo ìpàdé tí wọ́n ṣe lọ́hùn àti gbogbo àdéhùn tí wọ́n ṣe lọ́hùn, àwa gẹ́gẹ́ bí aráàlú ká máa retí èsì ayọ̀ lórí àwọn ìpàdé yẹn àtàwọn àdéhùn yẹn. Ìyẹn ló dẹ̀ kan àwa ń bẹ̀. Ní pàápàá jùlọ àwa tá kìí ṣe olóṣèlú, tá a gba iṣẹ́ lọ́wọ́ ìjọba, tá a ṣà ń ṣàwà láàyè ara wa, ká máa retí èsì ayọ̀, ká sì máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ lórí àwọn nǹkan tí wọ́n lọ ṣe yẹn. Ìyẹn ló dẹ̀ kù fún wa. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ ó bọ́ sí i. Nǹkan kan tí mo wá fẹ́ sọ lénìí, mo sọ pé alátiṣe, even ti Tinubu yẹn náà, alátiṣe yẹn ó bá mu, alátiṣe ló mú àtiṣe ara ẹ̀. Gbogbo ọ̀rọ̀ ayé yìí ni ìgbà wà tó máa kọjú sí ẹ o, àsìkò á wà tí ó kẹ̀yìn sí ọ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà lá sì máa dákù wọ nìkan. Tó bá ti wá ń dákù wọ nìkan yẹn, kó máa tún èrò ara rẹ pa. Ìmísí tó bá wá ń gbà níbi tó ti ń tún èrò ara rẹ pa, kó máa mú lò. Kó má máa dúró lẹ́gbẹ̀ẹ́ pé ìmísí tiẹ̀ ò jẹ́ nǹkan àfi nǹkan tí ẹnìkan bá wá sọ fún ẹ. Mo ti sọ nínú àwọn fídíò tá a ti ṣe ní ọdún ọdún díẹ̀ sẹ́yìn pé bí gbogbo nǹkan bá dojúrú pátápátá, tí ariwo ń lọ, rògbòdìyàn ń lọ, ń lọ lọ́tùn, ń lọ lósì, tẹ́nìkan wá ní atótó arére, ẹ dákẹ́, ẹ dákẹ́, kí lẹ rò pé ẹni yẹn ń fẹ́? Ó fẹ́ kẹ́ ẹ gbọ́ tiẹ̀ ni. Kódà kìí ṣe pé bóyá ní ẹlòmíì bá sọ bẹ́ẹ̀, kìí ṣe pé ó fẹ́ kí wàhálà yẹn tán lẹ̀, ó fẹ́ kí ohun tiẹ̀ ó jákè ni. Kóhun tiẹ̀ lè jákè ló ń ṣe. Kò sì sí nǹkan tó burú ńbẹ̀, torí tí ẹnìkan bá sọ̀rọ̀ tán, ẹlòmíì náà, tí ìwọ náà bá ní nǹkan sọ, ìwọ náà tún lè gun bẹ̀ kó o sọ tiẹ̀ tí ètò bá ti wà. Nítorí náà tá a bá ń sọ wípé ó fẹ́ kóhun tiẹ̀ jákè ni, ṣebí ìwọ náà fẹ́ kóhun tiẹ̀ jákè? Bí ohun ẹnìkan bá sì máa jákè, bí ohun ẹnìkan bá máa gòkè, ètò gbọ́dọ̀ kọ́kọ́ wà ná. Àwọn èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ tẹ́tí, wọ́n gbọ́dọ̀ ní láti kọ́kọ́ tẹ́tí. Ṣùgbọ́n kì í ṣe pé kó wá sọnù sínú nǹkan tẹ́nìkan sọ, kì í sì ṣe pé kó wá sọ pé atótó arére, kó wá sọ pé torí pé ó fẹ́ kí wọ́n gbọ́ tiẹ̀ ni kí wọ́n wá tẹ̀síwájú láti máa pariwo. Ẹ gbọ́, kò sí nǹkan tó burú tó bá yẹ pé ó fẹ́ kẹ́ ẹ gbọ́ tòun ni. Tí ẹ̀ tó fẹ́ kẹ́ ẹ gbọ́ yẹn tó bá máa ṣe yín láǹfààní ńkọ́? Nítorí náà ẹ lè gbọ́. Ṣùgbọ́n gbogbo nǹkan yòówù kó máa gbọ́ láyé, bó bá ti kọjú sí ẹ kó o tá, bó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan, ṣe ni kó o tún èrò ara rẹ pa. Lára nǹkan tó ṣẹlẹ̀ láti lẹ́nu ìgbà tí n ò ráyè wá sí Facebook àbí platform kankan, social media lẹ́nu, torí mo tún lè lọ post video yìí sí platform mi, lẹ́nu ìgbà tí n ò ráyè wá sọ̀rọ̀ lórí internet, òun ni wípé wọ́n ṣe Mother's Day, wọ́n ṣe International Women's Day. Mo rí àwọn obìnrin rẹpẹtẹ, wọ́n ṣàjọyọ̀, wọ́n jó, wọ́n yọ̀. Bẹ́ẹ̀ ni, kódà ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jáde láti kí àwọn obìnrin dáadáa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ Àwọn obìnrin lọ́kùnrin ni wọ́n jáde láti kí àwọn ìyá, àwọn obìnrin tó wà nítòsí wọn dáadáa ní gbogbo ẹ̀. Ó wá ní ìmọ̀ràn kan tí àwọn obìnrin kan tí wọ́n ń gba àwọn èèyàn ní sáà yẹn tí mo fẹ́ pe àkíyèsí yín sí. Ìmọ̀ràn yẹn ni wípé ojú àwọn obìnrin ti rí tó láyé yìí, wàhálà àwọn obìnrin ti pọ̀, àwọn ọkùnrin oppress wọn, nǹkan kan. Ẹ ní ìsìn níbi táwọn bá dé yìí, àwọn máa kígbe síta, àwọn máa sọ̀rọ̀ sókè. Bẹ́nìkan bá ṣe bákan sí wọn, àwọn á kígbe, àwọn á ṣe kinní kan, àwọn á àní ẹ má sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ìwọ̀fà lẹ́nu, ohun tó bá wọ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Ṣùgbọ́n kò ní dáa kó wá jẹ́ pé torí pé wọ́n ní o jáde, o kígbe, o jáde, o sọ̀rọ̀, ló wá fi sá gbogbo aṣọ ayé rẹ̀, ló wá fi sá lóòrùn. Torí pé àwọn àgbàlagbà wọ́n ní gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ẹ ti bí ìṣáná kíyèsí ògùn. Àwọn tí wọ́n ń sọ fún yín pé ẹ jáde, ẹ sọ̀rọ̀, ẹ kígbe, ẹ sọ kínní, wọn ò tí ì sọ nǹkan kan pím nípa ìlàkọjá wọn. Wọn ò tí ì sọ tó nípa ayé wọn. Nǹkan ẹyọ kan tí wọ́n ń sọ náà ni wípé ẹ̀yin tí ẹ ò kì í da ọ̀rọ̀ rò lẹ́yìn tí wọ́n bá sọ fún yín, tó lóyìnbó ń pè ní gullible. Nǹkan ẹyọ kan tí àwọn ẹni yìí ń sọ náà ni pé kẹ wá ṣídìí ara yín, kẹ wá ṣí fùrọ̀ ara yín, kẹ wá ṣí síta. Wọ́n sì bo tiwọn rẹ́múrẹ́múrẹ́mú. Èyí nínú wọn tó ti jáde sọ̀rọ̀ ara rẹ̀ rí, bóyá òun àtọkọ òun nígbà kan, nǹkan kan. Ìtàn nígbà kan ni wọ́n máa ń sọ fún yín nígbà tí wọ́n ti borí ìṣòro yẹn, tí wọ́n ti dàgbà kọjá ìpele ìwà tí wọ́n ń wù ńgbà yẹn, tí ọ̀rọ̀ ti yanjú. Wọ́n á sì sọ pẹ̀lú ọ̀wọ̀ sí ọkọ wọn, wọ́n á sọ pẹ̀lú ọ̀wọ̀ sí ẹbí wọn. Wọn ò sọ ní ìsọ wípé nígbà kan o, àwọn àtọkọ wọn wọ́n la ìlà kọjá báyìí o, àwọn là kọjá o, kán wá mú ọkọ wọn àbí ẹbí wọn kí wọ́n fi yílẹ̀. Wọ́n á sọ nísọ tó tún pọ́n ọkọ wọn lé, bí ọkọ wọn ṣe fi ọgbọ́n pàdé ìwà ọmọdé wọn lọ́nà tó sì ń bu ọlá fún ọkùnrin yẹn náà ni. Wọ́n á sọ nísọ bí àwọn fúnra wọn ṣe padà kọ́gbọ́n pé ìwà táwọn ń wù yìí ó dàbí pé kò dáa o, àwọn jáwọ́ ń bẹ̀. Bí wọ́n ṣe ń sọ tiwọn nìyẹn. Ṣùgbọ́n nígbà tí kinní yẹn ń gbóná girigirigirigiri, wọn ò wá sọ fún yín o. Wọ́n kọ́kọ́ dúró nínú ilé yẹn, wọ́n fètò sí i. Wọ́n kọ́kọ́ dúró nínú ilé yẹn, wọ́n wojú Olúwa, wọ́n gbàdúrà pé Olúwa tọ́ mi sọ́nà. Wọ́n kọ́kọ́ dúró ní àyè tí wọ́n wà tí gbọ́nmi sí omi òtó yẹn tó ti ń wà yẹn. Wọ́n kọ́kọ́ fi sùúrù, wọn ò bọ́ síta pérékété kán máa wá rojọ́. Nǹkan tí nǹkan yín nìyẹn pé téèyàn bá ṣe kinní kan fún ẹ, kó bọ́ síta kó wá rojọ́ rẹ̀. Ṣé wọ́n ti rojọ́ tiwọn ni? Ọ̀rọ̀ wọn tó lu síta ní fín, ó kàn rọra lu síta fín báyìí ni. Fín yẹn náà lẹ rí mọ́ látọdún náà. Wọn ò sọ nǹkan kan, kò sí nínú yín tí wọ́n sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ fún. Tó bá wù ẹ́ kó máa wá fave tí ó ṣe ọ́ lọ́nà, kó máa rò wípé nǹkan tí fave rẹ bá ti sọ, àfi tó bá yẹ pé o fẹ́ kàn dìídì dáwó fún ẹ. Torí ẹlòmíì owó ló ń wá. Ta ni òun náà bá wọn ṣe movement, no man can do that to me. Owó ló ń wá. Tó bá níṣòro, kúkú sọ pé ẹ̀yin èèyàn o nílò ìrànlọ́wọ́ lórí nǹkan báyìí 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 báyìí. Àwọn kò bù ọ, àwọn kò dáwó fún ọ, kò ṣe nǹkan kan. Nǹkan báyìí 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 ló ń là kọjá, o fẹ́ ṣòwò, ọmọ rẹ ní fẹ́ lọ iléèwé, àlàáfíà kù díẹ̀ káàtó fún ọ, o fẹ́ lọ gbàwòsàn, kúkú sọ pé o nílò ìrànlọ́wọ́. Torí bí èèyàn bá ta ará ilé rẹ̀ lọ́pọ̀, nígbà tó bá wá padà nílò rẹ̀, ó lè má ríra lọ́wọ́n. Ìwọ àti ọkọ rẹ tẹjọ ṣẹra yín, ahọ́n àtẹnu ń jà o, àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀. Tẹ bá jà tán ní ìsìn báyìí, tó bá yá, ẹ tún lè rántí rere tẹ́ ti jọ ṣe fúnra yín, kẹ́ tún parí ìjà yín. Ṣùgbọ́n ẹjọ́ bẹ́ríbẹ́rí, ẹjọ́ ìkà tó ti rò síta kò ní jẹ́ kọ́kọ́ rẹ ó níyì láwùjọ mọ́.
Kò ní jẹ́ kára ilé rẹ ó níyì láwùjọ mọ́. Ara ilé rẹ tó fi tó níyì tán tún fi iyì tiẹ̀ buyì fún ẹ. Nígbà tó bá ti wá tẹ, tí wọ́n fúnra rẹ̀ jáde tó wá tẹ pẹ́rẹpẹ̀rẹ, níjọ́ tẹ bá parí ìjà, iyì tó níyẹn tó tún bì sọ́dọ̀ tiẹ̀ náà, iyì rẹ̀ ó tún, ìwọ náà tún jọlá iyì yẹn, ó wá ti fi iyì yẹn wọ́lẹ̀. Nígbà tẹ wá parí ìjà, ó wá rò pé bẹ́ẹ̀ ni iyì yẹn ó ṣe máa lọ, tó wà máa rọ́lá iyì yẹn jẹ lọ. Ẹni tó ṣiṣẹ́ iyì rẹ̀ á tún padà gbà á ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kó tó lè rí òkúta iyì yẹn fi mọ́lé iyì padà o. Má jẹ́ kí àwọn tí wọ́n fẹ́ fi ẹ́ kún platform, tán fẹ́ fi ẹ́ build on their visibility, tán fẹ́ fi ẹ́ score goals, wọ́n fẹ́ fi ẹ́ score marks lórí iṣẹ́ NGO wọn, torí pé ẹjọ́ rírùn ó máa ń tètè ń pariwo. Ẹjọ́ rírùn, ẹjọ́ ìdọ̀tí, ẹjọ́ ìkà. Téèyàn bá ń ṣe nǹkan tó wuyì ní orí social media yìí, kò ní tètè gbilẹ̀ o, ṣùgbọ́n ẹjọ́ rírùn máa ń tètè gbilẹ̀. Wọ́n á wá pàtẹ́wọ́ fún wọn, wọ́n á ní, "Ah, thank you, òun ló help ẹ." Ọ̀rọ̀ tẹ́ lè parí lé nísìnyí báyìí, wọ́n ti sọ di nǹkan. Wọ́n á ní ó affect àwọn emotionally, wọ́n á ní kí àwọn oríṣiríṣi èdè tán máa ń pè. Wọ́n ti sọ màrìwò dòrò. Obìnrin kan, àgbàlagbà pásítọ̀ ni, ó ń sọ̀rọ̀. Mo rí fídíò yẹn, bóyá lè níyì náà ni. Ó ní nígbà tó wà kékeré, mọ̀mọ́ òun ó se ọbẹ̀ sórí stove tó máa ń lo kerosene onígò, stove tí wọ́n máa ń rọ̀gọ́ kerosene rẹ̀ sínú ìgò báyìí. Ó júwe stove yẹn. Mọ̀mọ́ rẹ̀ se ọbẹ̀. Nígbà tí mọ̀mọ́ ẹ̀ wá se ọbẹ̀ yẹn, òun àtẹ̀gbọ́n rẹ̀ wá ń ṣeré. Ibi tó ti ń ṣeré, wọ́n bá dìgbò lu ọbẹ̀, lọ́bẹ̀ bá dànù. Gbogbo èèyàn tó wà bẹ́ẹ̀ wá kígbe pé, "Àwọn eléyìí kélé ti gbé wọn lénu." Àbúrò wọn kan wá kígbe pé ọbẹ̀ ti dànù kíní kan. Bí ìyá wọn ṣe jáde báyìí, èyí tó kígbe yẹn ló da àbàrà àbàrà, ló dà bò, ló dà àbàrà bò. Ó ṣàná gbogbo yẹn, wọ́n ní òun kọ́ ló dọbẹ̀ nu, òun kọ́ ló dọbẹ̀ nu, òun kọ́ ló dọbẹ̀ nu. Ìyá yẹn ò tiẹ̀ gbọ́. Nígbà tí ìyá ṣàdẹ̀ máa filẹ̀, àwọn èèyàn bá ní, "Ọmọ tẹ̀nà yẹn, òun kọ́ ló dọbẹ̀ nu, àwọn eléyìí ni wọ́n da ọbẹ̀ nù." Ìyá bá ṣàdẹ̀ súnmọ́ àwọn tán náà dọbẹ̀ nù, ó nà wọ́n níwọ̀nba, ó bá kúrò ńbẹ̀. Wọ́n wá ní àwọn ẹni tó dọbẹ̀ nù gan, ẹ̀ wá nà án tó ẹni tí ó kàn tí ò dọbẹ̀ nù. Ìyá wa ní kílé tó fi kígbe bẹ́yẹn. Ẹni tó wá dọbẹ̀ nù, ó lóun fúnra òun gan, òun rò pé nǹkan tí ìyá òun ṣe fún àbúrò òun yẹn pé kò dáa. Tó bá jẹ́ ayé ìsín ni, wọ́n máa sọ pé emotionally, wọ́n á ní wọ́n abuse àwọn oríṣiríṣi terms òkèèrè, àwọn oríṣiríṣi èdè òkèèrè ni wọ́n á máa fi, wọ́n á fi pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Ṣé ẹ wàá fẹ́ràn èèyàn? Ṣé èèyàn lè bímọ rẹ̀ kó wọ́n fẹ́ràn? Irú rẹ̀ wà exception yẹn, but generally speaking, kò sẹ́ni tó lè fẹ́ràn ọmọ tó ọlọ́mọ. Nǹkan tí ìyá yẹn ṣe fún ọmọ yẹn, ẹjọ́ yẹn, ẹjọ́ ìkà yẹn ni ó mọ rò káàkiri pé ẹ̀gbọ́n òun dẹ̀ ló dọbẹ̀ nù, ìyá òun dẹ̀ débẹ̀, ó nà òun. Ẹ pé wọ́n láwọn ti wà traumatized. Wọ́n á ní àwọn ò pé bí ìyá yẹn ṣe nà ọmọ yẹn lẹ́yìn ìgbà tí ìṣòun ló dọbẹ̀ nù, ó ti affect sanity ẹ̀, ó ti traumatize ẹ̀. Wọ́n ṣàmà oríṣiríṣi èdè òkèèrè dédé náà máa pè wọ́n sọ ìyá yẹn lẹ́nu ni. Bó ṣọkọ wọn náà ni wọ́n máa sọ di rẹpẹtẹ ni, wọ́n á sọ di rẹpẹtẹ. Èmi ò sì ní bí èèyàn bá ṣe nǹkan fún ọ tó dùn ọ wípé kò kú sínú ìyà. That's not what I'm saying, but I'm saying the speak up that you have to speak up doesn't have to be in the public space. Tí ọkọ àtìyàwó bá ń jà ní ìbílẹ̀ tiwa, mo ń ṣèdè ní èdè Yorùbá torí pé nǹkan tí mo mọ̀ ni bí wọ́n ṣe ń kọ́ wa, bí wọ́n ṣe ń kọ́yàn nílẹ̀ ilé, nílẹ̀ Yorùbá, àṣà wa, bí wọ́n ṣe ń parí ìjà láàrin ọkọ àtìyàwó nílẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí nǹkan tí mò ń rí níta nísìn. So for me, ká má bàa gbàgbé lèmi wá ṣe, kì í ṣe that's why I'm not presenting this in another language other than Yorùbá language, torí àwọn ẹbí mi tá a jọ gbédè ara wa ni mo fẹ́ fi eléyìí bá sọ̀rọ̀. Irú ìyá yẹn, wọ́n máa sọ lẹ́nu ni. Ṣáwá sọ pé tí èèyàn kan bá ń hùwà kò tọ́, ìwà tí ò dáa sí yín, tọwọ́ yín ò sì ká onítọ̀hún, pé kẹ́ ẹ dákẹ́ kú ni? Kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Bí wọ́n ṣe ń ṣe ní ìbílẹ̀ wa ni wípé bó bá tiẹ̀ ti wá le tán, tó le tán, tọ́wọ́ ẹ̀yin méjèèjì ò ká, àwọn àgbàlagbà tó jẹ ìṣẹ́bì ni wọ́n máa pera wọn jọ. Torí ọkùnrin yẹn, níjọ́ tó wá fẹ́ onílé yín, ó gbé obì wá, ó sì ní bọ́n ṣe wọ́n pa obì yẹn. Àwọn àgbàlagbà jẹ ìṣẹ́bì pé wọ́n accept nǹkan tó gbé wá. Kí yẹn gan tó débẹ̀, ó máa níbi tó máa dé ẹ̀yin méjèèjì. Àwọn èèyàn ti gbàgbé ojúṣe. Marriage is not about romance. It's not about pé money, because àwọn èèyàn wá concentrate lérí owó, affluence, glamour, as if that's all marriage is about. Marriage is a service field. Marriage is a service field. Nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe ń bẹ̀, wàá ti wò ó pé ṣé nǹkan tó ń ṣe ń bẹ̀ ṣe oní capacity fún. I also saw a woman tó sọ wípé nígbà tó fẹ́ ọkọ rẹ̀, ìwé tó kà kò fi bẹ́ẹ̀ tó nǹkan, ṣùgbọ́n nígbà tó yá, ọkọ yẹn ní field tiẹ̀ lẹ́nu iṣẹ́ tó ń ṣe, ó ti ń jẹ́ aṣáájú fún àwọn èèyàn pàtàkì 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 pàtàkì. Circle ẹ̀, ó ti ń include àwọn èèyàn ńláńlá, ọ̀mọ̀wé, onímọ̀ nǹkan kan. Ó lóun wò pé, ah, tó bá yá tí ní circle yìí, òun ò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ó padà lọ kàwé. Nígbà tí wọ́n pàdé ara wọn, ìwọ̀nba ìwé tó kà, ó tó bá ọkùnrin yẹn rin ìrìn àjò. Nígbà tí nǹkan ń lọ, ó rí i pé bí nǹkan ṣe ń yí, ìwọ̀nba ìwé yẹn ó lè má tó bá rin ìrìn àjò yẹn mọ́. Ó sáré tún lọ kọ́ sí i. Tó bá lọ fẹ́ wòlíì, ó wá ń tijú àti lago ìgbàlà, ṣé wọn kò tí ì ní nǹkan ṣe? Ìwọ gan ló fẹ́ kíjà wà bẹ́ẹ̀ náà. Ó lọ fẹ́ wòlíì, ó wá lago ìgbàlà ń tì ẹ́ lójú. Obìnrin là ń sọ, torí pé ọkùnrin ló máa ti dáko, ló máa ti pàgọ́. Obìnrin tó fẹ́ wọ ọbẹ̀ lọ, ibi tó fẹ́ wọ̀ lọ yẹn, wòlíì ni wọ́n. Wá ló lè gba àgò ìgbàlà. Ẹni tó lè gba àgò ìgbàlà yóò wá gbà á. Kódà ẹ ronú ẹ pìwàdà. Tó bá ti jí láàárọ̀, ló máa tètè jáde, á ti bọ́kọ ẹ̀ ṣe pé ẹ wá sí ṣọ́ọ̀ṣì wa o, á ti bá pèrò sọ́kọ̀. Ó lọ fẹ́ àáfàá, ó dẹ̀ tún ló lè ṣẹlẹ́hàá. Ó sì mọ̀ pé ìjọ tí ẹni yìí ń ṣe, nǹkan tó máa pọ́n ọkọ yẹn lé ni pé kóun náà sọ pé òun ti há obìnrin kan. Ó mọ̀ pé possibility wà kan há ẹ̀, ó wá ló lè ṣe, because nǹkan tó máa ń fa ìjà ń gbà míì, á ní ẹ ó ti traumatize àwọn o, orí wọn ti àwọn ò sane mọ́ o, kìnnìkan kìnnìkan o. Nǹkan tí ó ṣe é tó farahàn gan ni, nǹkan tó farahàn wípé bíbí ìṣe rí nìyẹn. Nǹkan tó ṣe ńgbà míì, nǹkan tó dẹ̀ ṣe é yanjú ni. Tàbí ó lọ fẹ́ babaláwo, ó wá tún lè ní ṣàpẹ̀tẹ̀ bíi ifá, ó ṣe é mọ̀nà káì. Wọ́n wá ní ẹnìkan wá, ó fẹ́ babaláwo, ó lọ fẹ́ wòlíì, ó ló lè gba ago gbàlà, o ò lè kọrin, o ò lè kọrin, o ò lè máa wá sí choir practice, o ò lè máa ṣe kinní kan. Ẹnìkan tó dẹ̀ tí ó tó fi pé, ah, ban opportunity ni, ó ti ń lead choir, òun náà ló ń organize usher, òun náà ló máa tètè dé, òun ni ó wà gbálẹ̀, òun ni ó wà ṣe. Bọ́kùnrin yẹn ò bá tiẹ̀ lé ẹbí ìjọ wọn bá fààyè gbà kó fẹ́ ìyàwó méjì, èyí tó ti gba gbégbá àwọn gbogbo nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn, ó máa fẹ́ ìyàwó, máa di méjì, ìyàwó máa di méjì. Tó bá yá, wọn ní ẹ kíní kan kíní kan. Tó bá rí pé ìjọ wọn ò lè gbà kóun fẹ́ ìyàwó méjì, ìwọ ló máa lé lọ, torí ìwọ ló fẹ́ wúlò. Ìwọ kàn fẹ́ wá gun, o kàn fẹ́ wá gun pedestal, kàn máa sọ pé ìyàwó pásítọ̀ nìyẹn, kàn máa kúnlẹ̀ fún ẹ, kàn máa wárí fún ẹ. O ò dẹ̀ contribute sí field tó fẹ́ máa lo glamour ẹ̀ káàkiri ìgboro ayé. Ẹ wá máa sọ pé ẹ kígbe sókè, ẹ kígbe sókè. Bó náà ń kígbe lọ? Bó ní kàn máa kígbe lọ? Ẹ lọ sọ tí ìjà bá ṣe bí ìjà láàrin yín, ẹ kọ́kọ́ fara balẹ̀. Kò sí nǹkan kò traumatize ẹ, forget about all this pé kinní kan kò sí ní Ní ìlú òyìnbó lọ́dọ̀ wa báyìí, for instance, ní Africa, the whole of Africa, tí obìnrin bá sanra, ó gbọ́lá ọkọ ẹ̀ yọ ni. Tẹ bá sọ pé, "Ah, ìbàdí àrán," inú ẹ̀ á dùn, ẹ̀ hype ẹ̀ ni, ó máa enjoy ẹ̀. But nílùú òyìnbó, téèyàn bá kàn sanra lásán, tó bá ní, "Ah, you are so fat," á bínú, àná ti traumatize òun. Ẹ wá fẹ́ gbé yẹn wá síbí báyìí. Ó ní èèyàn kan tí mo mọ̀ tí bàbá rẹ̀ fẹ́ ìyàwó kékeré. Àǹtí yẹn, wọ́n ní tí ìyàwó daddy àwọn bá fẹ́ dìde, wọ́n fi ń describe fún wa níbi tá a jókòó sí. Wọ́n ní tó bá fẹ́ dìde lórí chair yìí báyìí, kó kàn fẹ́ lọ mú nǹkan nínú yàrá, odidi 5 minutes ló máa fi dìde. Á gbẹ́sẹ̀ kan dì í, á gbé apá kan dẹ̀m, á rọ́ kẹ́kẹ́kẹ́, pé tí bó ṣe ń ṣe yẹn ni bàbá wọn á máa hype ẹ̀ pé, "À, káre káre, ó gbé mi lú yìí." Wọ́n á tún máa fi ṣe yẹ̀yẹ́ bíi pé arọ́gbọ́jọ́, nǹkan kan, oríṣiríṣi orúkọ. She will be happy. Meanwhile, nílùú òyìnbó, ẹni tí ò tiẹ̀ sanra gan, tó ń fún rẹ̀ gan mọ̀ pé òun ò sanra, òun fún rẹ̀ gan mọ̀ pé òun ò sanra o. Ní by our own definition, ó mọ̀ pé òun ò sanra, but ó kàn lè jẹ́ pé ó ti tóbi ju bó ṣe rí bóyá 3 years ago, pé you've added some weight. Added ní òun ti wà traumatized, and wọ́n ti abuse òun emotionally. Ìdálù ní ìṣèlú consciousness wá yàtọ̀ sí gbogbo yẹn. Báwọn ṣe ń gbègbè ayé tiwọn nìyẹn tí wọ́n ń survive. Báwa ṣe ń gbé tiwa ní wípé àwọn nǹkan kan wà tí ò ti yẹ kó traumatize ẹ. Ṣé ẹ̀gbọ́n òwú ni ẹ ni? Àwọn nǹkan kan wà tí ò ti yẹ kó destabilize ẹ. Orin arákùnrin yìí: "Overseas, over land, over mountains, in a while, I'll be great and I'll be fine. I'm an African girl. In my journey to the world, I see different people and different cultures. Eh. I was born where the sun never sets and never rises. I was born where the heat is like a second skin." Nǹkan tára wa gbà, ara wọn ò gbà. And àwọn tí wọ́n ní forítì, tí wọ́n wà easily traumatized, easily destabilized, easily, they are from their generation, they have been very great women, very great women from their own generation. Achievers, female achievers. Tán ní legacy. Ta lè sọ pé nǹkan báyìí ló gbélé ayé ẹ̀ ṣe, nǹkan báyìí ló gbélé ayé ẹ̀ ṣe, nǹkan báyìí ló gbélé ayé ẹ̀ ṣe. These are product, a product in human form, a product in book form, a product in commodity form, a product in kí ni wọ́n máa ń pè yẹn? Infrastructure. Ẹ máa rí signature ẹ lórí títì pé ẹni yìí ló ṣe nǹkan, ẹni yìí ló ṣe kíní yẹn, ẹni yìí ló ṣe kíní yẹn. Our signature is everywhere. Tó dẹ̀ jẹ́ pé tó bá yẹ pé wọ́n wà easily destabilized, easily trauma, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé ó ti traumatize me, ó ti destabilize me yẹn, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa weak lórí nǹkan míì tó bá yẹ kẹ́ ẹ ṣe. Ṣé ẹ̀gbọ́n òwú ni ẹ́ ni? Ẹ̀gbọ́n òwú ni ẹ́ ni? Tó jẹ́ pé gbogbo nǹkan tó báyìí ti ṣẹlẹ̀, o ò kàn lè bójútó kékeré kankan nínú ọ̀rọ̀ ayé rẹ mọ́. Àfi kó bọ́ sórí internet pam, tó ti wá rojọ́. Ẹjọ́ tó dẹ̀ ro yẹn, ẹlòmíì tó wá rojọ́ yẹn tán, á ti wá fẹ́ máa ẹni tó ti rojọ́ ẹ̀, tí o ti pè àwọn ará ìta lé lórí, wà tí wàá máa bá gbé lé lọ. Kẹ́ á jọ máa ṣorogún. Òun sì ló mú ọ wálé. Àbí òkè, o wà ní bá gbélé mọ́. Wà wá lọ gbé lọ́dọ̀ àwọn tán ní kó ṣáà máa kígbe, kó máa kígbe. Èèyàn lè, kódà èèyàn lè, do you know that you can even go to an NGO without coming to the internet? Á dẹ̀ níbi tẹ́ ẹ máa bá dé. Á níbi tẹ́ ẹ máa bá dé now. Ilé ayé generally, kì í ṣe marriage nìkan. Ilé ayé generally kò, it's not, kò, ilé ayé is not like a walk in the park. Bó o bẹ̀rẹ̀ business, àti bẹ̀rẹ̀, àti rówó, àti kójọ, àti build ẹ̀, even àti ní space, àti build the space yẹn, àti bóyá o fẹ́ ṣe furniture, o fẹ́ ṣe kíní kan, carpenter, bricklayer, interior decor, gbogbo wọn wá fojú ẹ̀ rí wọ̀n ẹ́. Wọ́n á gbowó ẹ̀, wọ́n ní turn up for duty. Ṣé gbogbo yẹn náà là máa traumatize ẹ? Tó bá ṣe yẹn tán, Company tó ti fẹ́ lọ gba ọjà àti stock space ẹ, to build a system, to build structures that will keep the business running. Kì í ṣe, it's not like a walk in the park. Ìyẹn náà tún traumatize ẹ náà. Ìyẹn náà tún ti stable. Ṣé ẹ̀gbọ́n òwú ni ẹ ni? Ẹ̀gbọ́n òwú ni ẹ ni? Tó bá kúrò ńbẹ̀ yẹn, bó o ṣe bó jẹ́ pé professional ni ẹ, you are a lawyer, you are a journalist, you are anything. Ibi tó ti ń practice àbí civil servant ni ẹ́, o rò pé it's so easy. Tó máa ń gbàdúrà fáwọn òṣìṣẹ́ ìjọba pé ọkọ̀ ọba àdá ọba kò ní ṣá ẹ lẹ́sẹ̀. You think àwọn tó ń gbàdúrà yẹn wọn mọ nǹkan tí wọ́n ń sọ ni? Ẹlòmíì bá ṣiṣẹ́ ìjọba tán tó retire, o retire ni o ò níṣẹ́ mọ́, wọ́n ní o retire, wọ́n ní o mọ̀ lọ pé àsìkò tó lò ń bì ti tó, wọ́n á wá gbégbá, wọ́n á gbàwò, wọ́n á lọ ṣèdúpẹ́ ní church. Why do you think they are going for Thanksgiving? Pé ajá tó lọ lé ẹkùn tó bọ̀, ó yẹ ká kí kú ewu. That's what they are saying. Life is not like a walk in the park. So if your business is not building a business is not easy. Building a career is not easy. Why do you think marriage will be the easiest thing? Marriage will just be like a consumption place where you just come to consume and enjoy the glamour of being Mrs. Somebody. So ṣé tí o bá ń ṣe business ẹ to come across challenge, if do you know that the people you are paying, tó ń fi ogún ojú rẹ, experience ẹ, nǹkan tó ti build over many years, tó ṣẹ̀ṣẹ̀ gbà pé, "Okay, this is my platform, come and build something for yourself here." Do you know that sometimes the things they do for you may be worse than the things that your partner in marriage will do to you? Is it every time tó máa ṣe nǹkan fún ẹni wà ní ó yá máa lọ, you just be firing people, wá dá ṣiṣẹ́ ẹ mẹ́? So there is nothing in life that doesn't require that kò ní resilience, kò ní strength, kò ní ìforítì. Ìforítì is a virtue. Ìforítì is a virtue. A ní kẹ́ dúró sílé tí èèyàn tó bá ti wá ń wà violent. That's not what we are saying. But what we are saying is àwọn levels ẹjọ́ kan ṣì wà tí ò tí ì require kẹ́ ti sọ pérékété torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ publicly. Kò tí ì require, even in the neighborhood tó ń gbé, in the neighborhood tó ń gbé, ẹni tí ilé ò pa yín pọ̀, tí nǹkan kan ò pa yín pọ̀, á kàn dédé create problem. Okay, let me give you an example. I don't tell my stories online so much, but this is just a bit. Sometimes a bit will not spoil anything. Mo kàn dédé rí message kan lórí fóònù mi níjọ́ kan. Mi mọ nǹkan tẹ́ni yẹn mi ò, the number was, number one, the number was not saved on my phone. Then number two, ó ní generator pé ó ṣiṣẹ́ wọ aago kan nǹkan kan. Wọ́n ní, "Who is this person? What is he saying?" Mo máa ń show tip of my cooking activities in videos. Èèyàn tó bá ń follow mi gbà mí máa ní mo fẹ́ ṣe nǹkan kan bọ̀ wọ́n múná lọ, mi ò dẹ̀ fẹ́ lo inverter láti lo machine tí mo need to do that thing. Mi ò dẹ̀ like ariwo generator. Wọ́n lè rẹ́ni tó ti bá fídíò mi bẹ́ẹ̀ pàdé rí. Èmi gangan ò like ariwo generator. Ó wá ní pé ara òun ò yá, òun sùn sílé, generator wa ó ń pariwo nǹkan kan. We are not even in the same building o. We are not even in the same building. In fact, kí n tó mọ ẹni tó ń sọ̀rọ̀, maybe I now replied and I said, "Please, who is this?" or something like that. Ó wá júwe ara ẹ̀, júwe ara ẹ̀, júwe ara ẹ̀. Mo wá ní, "No, my generator is not on." Ó ṣàwá discover pé even generator yẹn was not from our side. Then mo dẹ̀ sọ fún pé generator wa, even tá a bá tàn, there is a standing instruction pé ẹni tó yẹ kó pa, aago báyìí báyìí ló máa pa, everyday ó máa pa. Tá bá kìtì àti èmi ò tiẹ̀ like ariwo gen, mo like quiet space. So mo ṣáà sọ fún pé no, even níjọ́ tá a bá tan gen, there is a standing instruction, our generator goes off at so so time.
Even ìgbà míì, àwa gan ti gbàgbé. Tẹ́ni yẹn bá ti wá padà wá ní, "Oh, aago báyìí báyìí ti lù." Aago tóun dẹ̀ ń sọ yẹn, ó tayọ aago tí generator wa máa ń go off níjọ́ tá a bá tiẹ̀ tán at all. Kàdẹ̀ wá tó tán gan ní this nísìnyí báyìí, bóyá wọ́n ti wá múná yẹn lọ fún bí ọjọ́ kan, ọjọ́ 2, ó ti rẹ inverter or something. So ṣé màá kí wọ́n sọ pé mo ti wà traumatized? No, life will test you, and not only in marriage. Tó bá pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní neighborhood tó ń gbé, ilé èèyàn ilé kẹta kàn lè dédé wá ẹ̀sùn kan sí ẹlẹ́sẹ̀ láti ilé kẹta, láti ilé kejì tí ilé ò pa yín pọ̀, ó kàn lè dédé wá ẹ̀sùn kan sí ẹlẹ́sẹ̀. Even ní business premises tó ti ń ṣe business, ẹni tó tiẹ̀ mọ̀ rí tó kì í bá sọ̀rọ̀, ó kàn lè dédé wá ẹ̀sùn sí ẹlẹ́sẹ̀. Many years ago, ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ ó ti ju ọdún 10, I moved to a business premises. Mo dẹ̀ ń ṣe tèmi lọ, mi fi bẹ́ẹ̀ ráyè mi mọ̀. Àwọn tó mọ̀ mí gan wọ́n á ní, "No, she no get friend." I'm too busy to be, I'm too busy. Ṣé wàá wá fẹ́ wá jókòó tì mí in the name of friendship, a máa robóróbó tó while I'm supposed to be on duty and be busy with my assignments? So ni obìnrin kan wá wá sí ọ̀dọ̀ mi, ló wá ń sọ fún mi pé àwọn kan wọ́n sọ pé káwọn má bá mi ṣe or something, pé ṣé mo rí pé òun nìkan lòun máa ń wá sọ́dọ̀ mi, èmi ò dọ́dọ̀ ẹ rí, ìwọ ló máa ń wá sọ́dọ̀ mi. Good. Ẹ mọ̀, ẹlòmíín bá kan rí pé ẹnìkan dé ibì kan, á kàn lọ, á ṣáà take familiarity to them. You just take familiarity to them and you're welcome. Ó wá ní ẹ àwọn kan, mo ní as if, ó ní mi ò rí pé òun nìkan lòun bá mi ṣe níbẹ̀ yẹn pé, oh, I didn't even know that you are supposed to come to me. I didn't know. But as if I don't know the people you are talking about. I don't even know them. I don't know them. As if I don't know. Well, nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé èèyàn tẹ́ jọ da nǹkan pọ̀ kan gbà mí, tẹ́ kàn jọ da nǹkan pọ̀ at all. Tó o bá strong, gbogbo nǹkan lá máa traumatize ẹ, gbogbo nǹkan lá máa make ẹ lose sanity ẹ. You can't just lose your sanity on. Do you know that ìgbà míì gan, let me now tell you, ìgbà míì wà ní ẹnìkan ṣe kinní kan fún ẹ, o fẹ́ pariwo síta. And we have seen that on this internet, tó jẹ́ pé by the time tó bá pariwo síta, tẹ́ni yẹn bá wá sọ, àwọn èèyàn á ti dájọ́ lọ, wọ́n á ti dájọ́ lọ. Ìgbà tẹ́ni yẹn bá máa dé tó bá wá sọ tiẹ̀, wọ́n máa ní, "Ah, ìwọ gan ló máa wá dàbí èṣù." Because sometimes ẹni tó rò pé ó ṣẹ̀ ẹ́ yẹn pé o ò sọ̀rọ̀, ò ń dákẹ́, ò ń dákẹ́, ó ti rò pé ìwọ nìkan ló ní sùúrù jù láyé. When the chips are down, tá bá dálẹ̀ ta tún ṣà, tẹ́ni yẹn bá sọ tiẹ̀, ìwọ gan máa wonder pé ìgbà wo ló ṣàdúrú nǹkan báyìí fún un. Wàá rí pé ẹni yẹn gan ní, ó ní ìpamọ́ra jù ẹ́ lọ. Wàá rí pé ẹni yẹn ní ìpamọ́ra jù ẹ́ lọ. Pastor kan, I watch videos online a lot. Tí má dẹ̀ ti wò, mo máa ń mọ́gbọ́n kúrò ńbẹ̀, ọgbọ́n tó wà ńbẹ̀ máa dì mú. Pastor kan ó ní, ah, òun yọ̀nà lẹ́nu, òun gbóná gan, òun ṣe kíní kan gan. So ó lóun wá marry, òun rò pé, ah, òun ṣàkàlàbà, ó tún fèdè sí i. So ó ní ọ̀rọ̀ kan wá ṣe bí ọ̀rọ̀. Ìyàwó òun wá, ó wá argue pẹ̀lú òun, ó wá raise voice ẹ̀, yes. Ó ní ìyàwó òun wá raise voice ẹ̀. Ó lóun wá ní, ah ah. Òun wá ríra òun bóun ṣe tó pé, ah ah. Àbí kì í ṣe girl tó ń kúnlẹ̀ fún tó ń kó daddy. Ó ti wá those because àwọn marry. Ó ti wá ń kígbe, you are now raising your voice at me pé, ah, ó tí mẹ́ni tó marry ò wá rí, wá rí wọ̀n ẹ́ níbí báyìí. Ó lóun tilẹ̀kùn, òun wọ yàrá, òun tilẹ̀kùn mórí. Òun ò bá sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí bá lòdì pastor. Ó ní bóyá ọjọ́ kìíní kọjá ọjọ́ kejì, ó ní òun wò pé lady yìí ò kankan.
Òun lè bá yàn lòdì fún ìgbà pípẹ́. Òun tóun máa ń tilẹ̀kùn mórí, tóun máa ń gbàwẹ̀, tóun máa ń gbàdúrà. Ah! Ó nígbà tó di bí ọjọ́, mi rántí details, but mo di ọgbọ́n inú ẹ̀ mú. Lady yẹn ṣá ló lọ bá pásítọ̀ tó ń yọ̀nà lẹ́nu tó ní, "Ah, ṣé ọ̀rọ̀ àná yẹn, má bínú, bye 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 bye." Pásítọ̀ yẹn ní ojú ti òun. Ah! Ó lójú tí òun pé òun rí i pé àṣé ẹni tó ń rò pé òun háyà jù, pé àṣé ó ní ẹ̀mí Ọlọ́run jù ú lọ. Ó lóun wá ríra òun bíi devil. Torí náà, nígbà míì, you have not been tested and you are just so full of yourself. You are only thinking of your own side. Tí ìbá jẹ́ pé you are just thinking of your own side ni, tẹ́nìkejì tó rò pé kìíní nìkan náà tó bá sọ tiẹ̀, gbogbo èèyàn á ní, "À, ó jàre ẹ." But ẹni tí kì bá ti ń gbọ́ tẹlòmíì mọ́ tiẹ̀, irú wọn náà tó ṣáà ń wá bí tí wọ́n ti jàre káàkiri, irú wọn ni wọ́n á tètè gba ìmọ̀ràn pé ẹ bọ́ síta, ẹ wá pariwo, ẹ bọ́ síta, ẹ wá rojọ́, ẹ bọ́ síta, ẹ wá pariwo, ẹ bọ́ síta, ẹ wá rojọ́. Irú wọn náà máa tètè ń gbàmọ̀ràn yẹn. Àwọn tó sì sọ fún yín kán wá gbàmọ̀ràn, wọn ò tí ì sọ nǹkan kan nípa ara wọn. Kò sí sẹ́ni tó fẹ́ gbọ́. They don't have to say anything about themselves. They can keep their life private. But if you are keeping your life private, the details of your own experience, if you are keeping it private, why are you encouraging people to just come online to come and shout publicly? Why? Why do you? So that your NGO can grow, so that they can clap for you, so that people can say you are good. And at the end of the day, ìgbà kan bá rojọ́, eléyìí wá, ó wá rojọ́, ìyẹn wá, ó wá rojọ́, ìyẹn wá, ó wá rojọ́. Ṣé o níbi tó kó wọn sí ni? At the end of the day, àwọn kan tiẹ̀ tún ní òkè, àwọn tún ní home táwọn ń kóró èèyàn bẹ́ẹ̀ sí. At the end of the day, when you now keep people in homes, is it their home? Is it a private home? A private home, a home of wife, husband, children, is different from a public home where everybody can come in and go. A home where you are the woman in charge is different from a home where you have a bed space. A home with a bed space, is that what they call a home? Ṣebí wọ́n fi pọ́n yẹn lé ni? A bed space is so there are things tí ẹ lè forí tì, there are things tẹ́ lè faradà, there are things tẹ́ lè fọgbọ́n sí. Ká dọ̀bálẹ̀ kí rárá kò pé àwọn gata bá dìde. Ẹlòmíì àfọgbọ́n, àwọn ìyá àgbàlagbà yẹn tẹ́ ẹ rò pé wọ́n gọ̀, wọ́n gbọ́n ju yín lọ. Ẹ rò pé wọ́n gọ̀, pé nǹkan tán gbà ẹ̀yin ò lè gbà, wọ́n gbọ́n ju yín lọ. Some of them, wọ́n á forí tì, forí tì, forí tì, forí tì, forí tì. Nígbà tó bá yá, ìgbà kan wọ́n ń pariwo pé, in fact, I saw a video recently tó sì ń sọ wípé ẹni yẹn ó lọ sí ìdálẹ̀, ó wá dé, ó wá rí pàdé ẹ̀ kan ládùúgbò pé, "À, mo fẹ́ yà bí mo fẹ́ kí alájì." Àwọn làlájì ti kú. Mo fẹ́ yà bẹ́ẹ̀, mo fẹ́ kí kinní kan, wọ́n ní ìyẹn náà ti kú. Mo fẹ́ yà bẹ́ẹ̀, bàbá Rízí wá, wọ́n ní ó ti kú. Mo fẹ́ yà bẹ́ẹ̀, bàbá Caleb, wọ́n ló, ah, ó ní so landlady nìkan ló kù sí gbogbo ilé wọn ní, ah, where are the landlords? Àwọn landlady, and there have been content around this topic for some time pé àwọn landlady ló máa ń kù, àwọn landlord á ṣiṣẹ́ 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 wọn. Àwọn landlord tó kù yìí náà, gbogbo wọn náà kọ́ ló ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹlòmíì náà, nǹkan tó fi ara rẹ̀ ṣe láàárọ̀ kùtù náà, kì í ṣe gbogbo ẹ̀ ló fi serve ìyàwó ẹ̀. Ìranu ẹlòmíì pọ̀, ẹlòmíì ìjẹkújẹ ẹlòmíì pọ̀, àṣejù ẹlòmíì pọ̀. Nínú wọn yẹn náà, ẹlòmíì, owó ilá páńpátá ní ó fún ìyàwó rẹ̀, tá lọ jẹ pepper soup àti ẹmu àti wine tá máa pop. Irú wọn ló jẹ́ pé wọ́n fún ìyàwó wọn ní ìmí wá fún ìyàwó ẹ̀ ní owó táṣẹ́rẹ́ kó fi sebẹ̀, á lọ fi owó ribiribi mu wine ìgbàlódé kán lè sọ pé òun náà ti mú, á lọ fi ta kàngbọ̀n láàrin òun àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹlòmíì ti jẹ ayé alábátá. Mo mọ àǹtí kan tó lọ sílùú òyìnbó, tó lọ gbàárù, tó ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, gẹ́gẹ́ bó ṣe ń fi owó ránṣẹ́ sílé, owó àrù tó gbà nílùú òyìnbó nínú òtútù, ṣe ni ọkọ rẹ̀ fi ń kóyàwó jọ. Gbogbo owó yẹn wọ́n fi ń kóyàwó jọ. Kódà àwọn ọmọ tí òun àti àǹtí yẹn tán jọ bí, ọkùnrin yẹn ò tọ́jú wọn. Àwọn ọmọ yẹn wọ́n ń ráre kiri ni.
Nígbà tó yá, làwọn èèyàn nígbà iṣẹ́ tó wá ṣe nílùú yìí náà, torí ọmọ ló fi wá ṣe, wá máa lọ lé kó lọ bójú táwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ náà lẹ́yìn ọ̀la. Àǹtí ṣẹ̀ṣẹ̀ padà wá, làwọn ọmọ ẹ̀ ṣẹ̀ ń ṣe WAEC náà, ẹ̀ṣẹ̀ lè rí life wọn get on track. Bàbá tó ti rìn ìrégbè lọ, gbogbo nǹkan táǹtí yẹn kó wálé, á tún ńgbà tí ó sówó mọ́, àǹtí ti wálé fún rẹ̀, gbogbo nǹkan táǹtí kó wálé, á wá lọ máa gbé, á ṣáà ní access, á gbé àtà, á lọ kó fún àwọn ìyàwó kéékèèké tó ṣẹ̀ fẹ́. Ìgbà tí ò rí nǹkan gbé mọ́, tí ò rí nǹkan gbé tà mọ́, tó sick, tó sick, tó jẹ́ pé ó débi pé catheter ló tiẹ̀ wá fi ń tọ̀, ọ̀dọ̀ àǹtí yẹn náà padà wá já sí gbẹ̀yìn. Gbogbo àwọn ìyàwó yẹn, oníkálukú fẹsẹ̀fẹ́ ni, ọ̀dọ̀ àǹtí yẹn náà padà wá já sí. So nǹkan tí mo sọ pé àwọn ìyá àtijọ́ yẹn náà, wọ́n gbọ́n ju yìí lọ náà nìyẹn. Wọ́n á forítì, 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 wọ́n á serve, serve, serve. Life is about service, but at the end of the day, at the end of the day, Ọlọ́run á padà fún wọn ní ìṣẹ́gun. Wọn bí eégún bá ń lé ní ká máa sáré, bó ṣe ń rárá ayé ló ń rèrò ọ̀run. Wọ́n á padà rí ibùjókòó, wọ́n á padà jẹ ayé grandma tó nífọ̀kànbalẹ̀. Gbogbo nǹkan tí ò tó máa padà ṣẹ́kù. But ẹni tó ti fẹ́ ṣe mo gbọ́n, mo gbọ́n, mo gbọ́n, mo gbọ́n, tó ṣà ń sáná ní, tó ń sá káàkiri inú ayé, tó ń to kòròkòdó kòrókòtó, tó 25 adviser kò tó wọ nìkan bá ọkùnrin kan deal lórí ọkùnrin kan tẹ̀jọ́ ń gbélé, ìwọ nìkan ní 50 advisers. Tẹ́lẹ̀ bá ní kó ṣe báyìí, wá ṣe bẹ́ẹ̀. Tíyẹn bá ní o ṣe bẹ́ẹ̀, wá ewé ojú omi, ó tọrọ ẹ̀dẹ́wé ojú omi tí kì í ní sinmi. Àwọn tí wọ́n rí life ara wọn fix, àwọn náà sọ fún wọn pé tó bá délé kó dàrú, tó bá débẹ̀ kó kígbe, tó bá débẹ̀ kó kígbe, tó bá kígbe, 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 kígbe tán, tó bá yá, tó kanlẹ̀kùn lé wọn lẹ́yìn, tó kanlẹ̀kùn lé wọn lọ́la, tó bá yá, wọn ní wàhálà tiẹ̀ tiẹ̀ ti pọ̀, ṣé wọ nìkan ni? After all, àwọn help ẹ ni. Náà fi ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tèrò ara rẹ pa. After all, àwọn help ẹ ni náà, wàhálà ẹ̀ máa sú wọn. But ibi tó ṣì jókòó sí yẹn, ìwọ wàá ṣe, ẹ máa ṣẹra yín, ẹ máa ṣẹra yín, ẹ máa ṣẹra yín. Tí ẹ gbìyànjú. Do you know that these days àwọn èèyàn ò lè gbìyànjú for 2 months? Wọ́n lè ṣe courtship 4 years. Èèyàn tó lè manage in courtship for 4 years, ẹ lè jọ gbé for 5 years. Anybody tó bá lè manage in courtship for 4 years, ọgbọ́n wo lẹ fi jọ gbé? Mo mọ̀ pé lóòótọ́ in marriage o, there are certain areas of one another tó wà veiled, tó máa become unveiled in marriage, but bó ti wù kó rí, ẹ lè ní relationship even 2 months kó má sí nǹkan kan tí ẹni yẹn máa ṣe tó máa ní, "Oh, I'm sorry." Even ẹni tẹ́jọ wọ taxi, tó jẹ́ pé ibi tẹ́jọ́ ń lọ, within 30 minutes ẹ ti bọ́lẹ̀, ẹ lè tẹra yín mọ́lẹ̀ within 30 minutes. So bó lè ṣe máa báyàn ṣe within 2 years, one year, 6 months, 3 months, tí ò ní síjọ́ tẹ ṣe sorry fúnra yín, lẹ fi lè go beyond one month? So if you can go beyond one month, ọgbọ́n tẹ fi ṣe sorry fúnra yín, tẹ fi manage ẹ̀, jẹ́ káyé tiẹ̀ sọ pé, "Ah, ó try, ó try, she's been going through that for a long time." By the time tó bá sọ pé, "Ah, enough," àwọn èèyàn á ní a ti mọ̀ pé kíní yẹn ò lè last. Àwọn èèyàn mọ̀ pé no, something was wrong. Àwọn èèyàn á ní a mọ̀ pé she was going through a lot. Jẹ́ let that be the story, not that they will say, "Ah ah, kí ló dé, kí ló dé?" Tí ayé ò bá tí lè sọ wípé, "Oh, there was a day I suspect," nobody tó lè sọ pé òun suspect pé nǹkan kan wà off. Àwọ̀ nìkan ìgbà tó dẹ̀ rojọ́ yẹn náà, o rò sílẹ̀, o rí nǹkan kan sọ, o rí nǹkan kan rò téèyàn lè sọ pé, "Ah no, o ò lè dúró mẹ́yẹn o." O rí nǹkan kan sọ náà, o rí nǹkan kan sọ. Nítorí náà, alátiṣe ló ń mà ti ṣe ara ẹ̀ o, alátiṣe ló ń mà ti ṣe ara ẹ̀. Bóyá tó bá ń lọ school, ó máa ní forítì ní school. You want to become educated, you want to have some academic qualifications, ó máa ní forítì now. Ìyà tá jẹ́ to have primary education, ṣó kéré ni? O gbọ́dọ̀ late. Tó bá late, wọ́n máa kán ruler, wọ́n máa ní kó ṣọwọ́ ẹ̀ báyìí, wọ́n á kán ruler wọn. Ṣé yẹn wá kéré? Ìyẹn ò traumatize ẹ̀? Ìgbà tí wọ́n á lò gé kan ẹ̀, wọ́n á ní ká ṣe kan wá báyìí, tó bá gé kan ẹ̀, wọ́n á kán ruler mọ́. Ó kò wá, ó wá traumatized.
We were not traumatized though, but nísìnyí, nǹkan tí ò tó yẹ ti ní wọ́n ti ń traumatize yín, ẹ ti ń become insane. To have primary education, ṣó easy ni? Ní ìgbà tiwa, ilé tí ó jẹ́ pé wàá kàn wọ bathroom, wàá kàn ṣí omi báyìí, kó pọ̀ náà. Majority of us la máa jí lọ pọnmi odò nídàájí, a máa gbálẹ̀ premises. Tó bá jẹ́jọ́ tí ìyá rẹ̀ fẹ́ sóúnjẹ nìyẹn, máa sóúnjẹ, máa ṣe oríṣiríṣi nǹkan. Uniform ẹ̀ ò gbọ́dọ̀ dọ̀tí. Eyín ẹ̀ ó ní láti mọ́, wọ́n á ní kẹ́ ṣe yín, wọ́n á ní kẹ́ ṣe kán bá, wọ́n á ní kẹ́ ṣe gbogbo kíní. Tó bá late, wọ́n á nà ẹ́. Ìgbà táwa wà ní secondary school, ṣó easy ní? Ṣé gbẹ̀fẹ̀ la fi ní secondary school education? For my time, irú mi tí mò ń gbé lọ́dọ̀ èèyàn yìí, I was a serving girl in my secondary school days, so kò possible kí n má late. Ẹsẹ̀ dẹ̀ ni máa fi rìn very long distance. So almost every day mo máa late. Wọ́n dẹ̀ máa pín oko fún mi. Máa ṣánko lateness, ṣánko, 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 ṣánko oko lateness. Nínú oko lateness yẹn ni agric practical máa wọ̀, oko agric á tún wọ̀. Nínú oko lateness yẹn tí mo sì ń bá yí tí mi tí ì ṣán tán ní kí ló ń pè é, manual labour. A máa ń ṣe manual labour once in a week. Ìyẹn á tún wọ̀. Wọ́n tún pín kó manual. Àgàgà kó wá ní school, kó lọ school, government school tó tóbi, tó nílẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, tó jẹ́ pé igbó máa ń kún ní kẹ́ tó ṣán apá bí tápá òun yẹn ti kún. Kì í dẹ̀ ṣayé ayé ìsìn tí wọ́n á máa fi tractor ṣánko secondary school. Àwa là ń ṣan. Wọ́n á wọn oko fún ẹrù àbá ẹ̀. Wọ́n máa wọn oko fún ẹ. Oko lateness, mi tiẹ̀ lè ṣaláì ní oko lateness. Mo máa late, mo máa late, mo máa ṣiṣẹ́ jẹ ẹgbẹ́ mi lọ, ẹgbẹ́ mi tó wà lọ́dọ̀ parents ẹ̀, mo máa ṣiṣẹ́ jù wọ́n lọ láàárọ̀. Mo dẹ̀ máa fẹsẹ̀ rìn ni. Tí n bá sọ distance yẹn ń sìn, àwọn tó bá mọ area yẹn, wọ́n mọ bó ṣe jìnnà tó. Ẹsẹ̀ ni màá fi rìn lọ, ẹsẹ̀ ni màá fi rìn bọ̀. So almost every time mo máa ń gba oko lateness. Wọ́n lè wọ́n ẹsẹ̀ 4 fún ẹ, á wá gùn lọ gbọ̀nràn gbọ̀ngàn. Lẹ́yìn ìgbà yẹn, agric practical máa dé, manual labour máa dé. Ha! Síbẹ̀síbẹ̀ náà, aṣàforítì. Kì í ìyẹn tó lóko yẹn kékeré ni o. Oríṣiríṣi oríṣiríṣi ìpèníjà míì téèyàn rí. So to even become educated kò easy. To have primary school education at my time, to have secondary school education at my time, under the condition tí irú wa fi lọ, kò easy. To now say you want to proceed from that to have some tertiary to further your education, ṣé ó easy ni? Ìforítì ni. Ìforítì lèèyàn fi ń ní any achievement láyé. Ìforítì ni. Ìforítì lèèyàn fi ń bẹ̀rẹ̀ òwò tó ń ṣàǹforítì forítì. Wàá tó bá yẹ pé o tún wà lára àwọn tí kì í ṣe pé o rí ẹnìkan tó ti ṣiṣẹ́ ẹ̀ tó wá rù dálẹ̀ fún ẹ, tó jẹ́ pé kọ́bọ̀kọ́bọ̀ ogún ojú ẹ̀ náà ló kó jọ, tó ń tẹ̀lé ẹ̀, tó ń tẹ̀lé ẹ̀, tó ń réjọ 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 réjọ, tó rí ibi tí jọ̀fẹ́ kó tó build ẹ̀, kó tó di wọ́n dọ́dọ̀ ẹ̀, wọ́n ń bá nǹkan lẹ̀. Ṣe mọ̀ pé lòmíì ní ìsìn báyìí, á kàn rìn rìn rìn, bóyá torí ẹwà, torí nǹkan kan, àbí orí ẹ̀ bá ṣe ìrìn àjò tiẹ̀ gbà bẹ́ẹ̀, á kàn rẹ́ nìkan tó ti ṣiṣẹ́ rẹ̀, wọ́n á kàn rú dàlẹ̀ fún bíi tipper. Á kàn bẹ̀rẹ̀ ló látòkè. Immediately ló máa ní offices, ló máa ní big space, ló máa ní gbogbo ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀, but irú àwa nígbà tí mo ṣì wà ní service, mo ti ń ṣòwò díẹ̀díẹ̀. Mo ti ń ṣòwò láti kékeré, láti kékeré pátápátápátá ni mo ti ń ṣòwò. Kékeré pátápátá ni mo ti ń ṣòwò, but ṣẹ́ mọ̀, èèyàn á lọ school, èèyàn á ṣiṣẹ́ in between, ó wà interrupted, but ẹ tún bẹ̀rẹ̀ another regime. So the regime tó ṣì ń run nísìn, when I started it, mo practice as a journalist nídàájí nígbà míì. A máa tá a bá kúrò ní ibi tá a ti rajà, bóyá ibi tá a ti lọ rajà, ará ilé yín kan, ọ̀rẹ́ yín kan, ó wà ní ibi tó tún jìnnà tẹ́ lọ sùn mọ́jú, torí pé bẹ́ẹ̀ yẹn súnmọ́ park.
Tá bá jí ní ìdájí, tá à ń kó ẹrù wa, tá fẹ́ lọ sí park àti pé taxi, bá ṣe máa ṣí ẹrù rù, máa ní máa fi ra mi ṣe yẹ̀yẹ́, máa ní akọ̀ròyìn ṣí ẹrù rù ní ìlú báyìí báyìí báyìí, máa dárúkọ ìlú yẹn. A máa ṣí ẹrù rù nínú òkùnkùn. Nígbà míì náà, a máa fòru wọlé, aago 1, aago 2 òru ká tó tẹ̀lé ẹjọ́. Kí ló easy àti build láyé? So kéèyàn kan sọ fún ẹ pé ṣé ní kò kígbe sókè, kò kígbe sókè, àní wọ́n àní kò kú sínú ìyà o. A kọ́kọ́ wà ní pele pé ẹ̀yin fúnra ara yín, ìwọ fúnra ẹ, bo ló lọ́gbọ́n dé láti gbèrò, bo ló ní forítì dé. Kọ́kọ́ bíra rẹ, ṣé o ti dọ́gbọ́n sí i? Ṣé o ti fi forítì sí i? Ṣé o ti fi tẹ́lọ́rùn sí i? Ṣé o ti fi ìpamọ́ra sí i? Ṣé o ti fi àdúrà sí i? Ṣé o ti fi ìgbàgbọ́ sí i? Ṣé o ti fi ìgbàgbọ́ sí i? Ṣé o ti fi sùúrù sí i? Wàá kọ́kọ́ lo gbogbo wọ̀nyẹn ná. Then ṣé o gbàgbọ́ nínú ara rẹ wípé o ìwọ gan ní ibi tó ń lọ, pé Ọlọ́run ò fi ẹ́ lẹ̀? Ṣé o gbàgbọ́ pé bó ṣe rìn yẹn, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, òun ló lead ẹ̀? Àbó ti yọ ọwọ́ Ọlọ́run kúrò ń bẹ, o rò pé ìwọ ló ràn ra rẹ lọ́wọ́ pẹ̀lú ìkánjú? Èèyàn á kọ́kọ́ wò pé okay, tí èèyàn bá ṣe nǹkan tí ò tẹ́ lọ́rùn, tó dùn ẹ́, tó bí ẹ nínú, sọ. Tó bá rí pé ẹni tó sọ fún ara rẹ̀ ò gba òótọ́, ìpele kan nìyẹn. Ẹlòmíì àtẹ̀tún sọ pé okay, bóyá inú ló ṣì ń bí, ó tún raise ẹ̀ again. Ó wá rí pé ó dàbí pé ẹni yìí kì í gba òótọ́. The next thing kọ́ ni kígbe sókè, pariwo síta. Wọ́n á kàn fọ̀rọ̀ ẹ build ṣe content, wọ́n á kàn fọ̀rọ̀ ẹ wá followership for nothing. Tọ́mádẹ̀ ti yanjú ọ̀rọ̀ tiẹ̀, wọ́n ní, "Ah, ìyẹn náà ti tó." Even on social media yìí, tọ́rọ̀ kan bá trend tí gbogbo èèyàn bá ní, "Ah, kinní kan kinní kan o," ó máa tẹ́sẹ̀ kan ní, "Ah, ẹ tún ṣì wà lórí ìyẹn ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún wá nǹkan míì sọ, ẹ jẹ́ tún wá nǹkan míì sọ." Nǹkan tó dẹ̀ lè rọra fi ọgbọ́n tún ṣe pẹ̀lú sùúrù, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n á ti bẹ́ẹ̀ bàjẹ́. Followership tó ti fún wọn, àtẹ́wọ́ tó ti bẹ́ẹ̀ pa fún wọn pé àwọn lẹni re nínú ayé, ò lè gbà yẹn padà. But nǹkan tó bá rọra fi sùúrù tún ṣe, ó ti bàjẹ́. Ṣé o ti lo ṣẹ̀mí ń bí ẹ́? Ṣé o ti lo ìpamọ́ra? Ó dà pé tiẹ̀ ló máa ń yé. Ṣé o ti rí pé kò fàyè lẹ̀? Ọkùnrin kan oníwàásù ni, ó ní charger tá a fi ń charge fóònù yìí, ah, ó ní ó jẹ́ kókó lọ́wọ́ òun gan ni. Charger tó jẹ́ pé wàá fẹ́ rí o ní 1,000 rà. Ó lóun ò báyàn fi charger ṣeré, bóun ṣe fẹ́ràn charger tó. Gbogbo ibi tóun máa ń jókòó sí nínú ilé ni charger wà. Ó wà ní ọ́fíìsì, ó wà ní mọ́tò, ó wà níbí, ó wà lọ́hùn, ó wà ní nǹkan kan. Lára àwọn pásítọ̀ ọ̀dọ́ tí wọ́n ní ọ̀rọ̀ ọgbọ́n lẹ́nu ni. I can't remember his name, but I've seen his videos a couple of times. Ó ní òun lè jí ní aago 1 òru kóun fẹ́ lo charger. Tóun bá wá yí báyìí, tóun ò bá charger yẹn ibi tóun fi sí, ah, mọ̀wà fóníwà ló ń jọ̀rẹ̀ jọ̀rẹ̀. Ọ̀rọ̀ charger máa ń dìjà àwọn kan. Ìyàwó rẹ̀ wá ní, "Ah, ṣé charger wá pàtàkì sí ẹ ju èmi?" Ìyẹn ní àní ọ̀rọ̀ charger ìfẹ́ mi ò fi báyọ̀ ṣeré. Tó bá jẹ́rú òyìn ní traumatize yìí ni, ẹ ti wá síta, ẹ ti ní ẹ on ordinary charger ó traumatize. Obìnrin yẹn ò sọ pé wọ́n traumatize òun, because even the pastor ó give a hint on the level of anger that he displayed over the charger matter. Kíyàwó ẹ̀ ti tọ́ síta, kó ti ní ẹ ṣe ń wo happy Sunday o, kó ti ní ẹ wọ́n ti traumatize òun lórí ọ̀rọ̀ charger tóun gan lè ra 200 tọrẹ, ìyàwó tó lè ra 200, bó ti wò pé nǹkan ọkọ mi, nǹkan mi náà ni. Àníyàn lòun ò fọ̀rọ̀ charger báyàn ṣeré sẹ́ bọ́. Ìwọ ò fẹ́ ṣe mọ̀wà fóníwà. Bí ìwọ ṣe fẹ́ kó rí, kó ṣáà rí bíi titi ẹnìkan ló lè yẹ. Tí ò bá ti rí bó ṣe fẹ́, nǹkan yẹn ò yẹ mọ́, o ti traumatize nìyẹn. Gbogbo nǹkan ló ń traumatize ẹ. Ṣé ẹja efolo ni ẹ ni? Ṣé ẹ̀gbọ́n òwú ni ẹ ni? So ọ̀rọ̀ yẹn ṣàdìjà láàrin wọn bí ẹ̀mélòó kan. Ọkùnrin yẹn ní jọ́ kan, òun kàn jí, òun dẹ̀ lọ ra charger bíi 15 Bóyá bíi mẹ́rin àbí márùn-ún ló lóun kó fún un. Ó yá, ìwọ náà fi sí àgbẹ̀ tiẹ̀ káàkiri káàkiri. Wọ́n yanjú ọ̀rọ̀ charger bọ́ ẹ̀mí ní tiyín tòótọ́. Nígbà tó kọ́kọ́ lo charger ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta yẹn tí ọkùnrin yẹn bínú rẹpẹtẹ yẹn, tó bá jẹ́rú ẹ̀yin oní wọ́n ti traumatize ẹ, wọ́n ti abuse emotionally yìí ni, ẹ ti sọ di bàbàrà. Ẹ ti gbé fóònù, ẹ ti pọ̀ rẹ yín, ẹ ti bẹ́ lọ sílé ọ̀rẹ́ yín, ẹ ti lọ sùn síbẹ̀ mọ́jú, tàbí kẹ́ ti bẹ́ sí íńtánẹ́ẹ̀tì. Nígbà tí ọkùnrin yẹn tó rojọ́ yẹn bẹ́ẹ̀ fún rẹ̀, kò fàṣọ bò lójú púpọ̀ jù pé òun bínú kọjá àlà, ó hàn pé òun bínú. Káníyàwó rẹ̀ ló wá rojọ́ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tí a máa gbọ́ ńbẹ̀ á le jù, torí èèyàn ò lè rojọ́ mọ́ rẹ̀, èèyàn ò lè rojọ́ mọ́ rẹ̀ jù. Káníyàwó rẹ̀ ló wá ro ẹjọ́ yẹn ni, bóyá àbá ríbi táwọn ti sọ pé ọkùnrin yìí, ẹ bá má ṣe bẹ́ẹ̀, kí ló wà ní chájà? Bọ́yàwó yẹn ò wá rojọ́ yẹn, ọkùnrin yẹn fúnra ẹ̀ ló rò tó sì ní òun bínú, òun bínú. Nítorí náà, kì í ṣe gbogbo nǹkan lẹ máa wá sọ, come and shout, come and say, speak up. Ṣé o ti lo ṣẹ̀mí bí ọ́? Nígbà tó ti wá rí i pé ẹni yìí ò kò fẹ́ kó fọwọ́ kan charger òun o, ìwọ fúnra rẹ̀ náà take responsibility. She was lucky pé ọkọ ẹ̀ eventually ra charger rẹpẹtẹ, but tó bá yẹ pé ẹni tí ò tún ní ṣe rí ogún ọkọ tiẹ̀ nísìn, pásítọ̀ ni, òun náà lẹ́mìí Ọlọ́run nínú tiẹ̀, káwá lẹ́ni tí ò tiẹ̀, torí nígbà tí pásítọ̀ lè bínú bẹ́ẹ̀ yẹn lórí ọ̀rọ̀ charger, ẹni tí ò ṣe pásítọ̀ lè bínú jù bẹ́ẹ̀ lọ, ó lè bínú jù bẹ́ẹ̀ lọ. Ìwọ dẹ̀ ti rí pé ó ti rí pé ọ̀rọ̀ yìí máa ń bí nínú, ìwọ náà lọ ra charger. Kí ló wà ní charger? Nǹkan tó lè afford lọ́ra ti mọ̀ fún pé kò fẹ́ kàn fọwọ́ kan charger ẹ̀. Ah, tọmọ ẹ̀ gan bá lọ bẹ̀ pé ẹ́ tí bàbá ẹ̀ bá mú ẹ, má fọwọ́ kan charger rẹ̀ o. Ẹhẹ́n, ṣé ìwọ náà tí o ti lo ṣẹ̀mí bí ọ́, ṣé o ti practice mọ̀wà fóníwà? Àní nǹkan báyìí ló ń bínú, àní nǹkan báyìí ni ò fẹ́, àní nǹkan báyìí ló fẹ́. Ṣé o ti practice mọ̀wà fóníwà? Ṣé o ti wò pé expectation òun gangan from you, ṣé ìwọ gan fulfill ẹ̀? Ìwọ tó lọ fẹ́ pastor tó ló lè lágo gbàlà, nǹkan tó ń ṣe ń bẹ̀ o ò lè bá wọn ṣe. Ṣé o ti wò pé bóyá tí má tiẹ̀ ń lago ìgbàlà, bóyá nǹkan tó nílò ọ̀gá akọrin, ọ̀gá akọrin ẹnìkan sì ti ń ṣọ̀gá akọrin tẹ́lẹ̀, bóyá òun náà ọ̀gá akọrin dẹ̀rẹ́ kò tí ì níyàwó, ìyẹn olóòlè lágo kó kígbe ìgbàlà lọ dájí, o lè ṣọ̀gá akọrin. Wọ́n kẹjọ ọ̀ṣà abẹ́ olóòráyè tàwọn ọ̀ṣà. Nǹkan tó kàn fẹ́ ni pé kò kàn wọṣọ gẹ́gẹ́gẹ́gẹ́, kán ní pastor Mrs, kán ní ìyàwó pastor, mummy G.O, ìyẹn nìkan ló kàn fẹ́, kó kàn jọ́lá ibẹ̀, ò fẹ́ ṣiṣẹ́ ibẹ̀. Ọ̀gá akọrin sì obìnrin lọ̀gá akọrin, ó sì lóhùn, ó sì máa ń wà nítòsí pásítọ̀ ní gbogbo ìgbà. Òun lákọrin kí pásítọ̀ tó wọlé. Sí nínú gbogbo yẹn náà, o ò tí wò pé àbí expectation pastors yìí from you, ó ti ń di pé tó bá nídìí ìmọ̀ràn gan-an, ó ti ń pọ̀ ọ̀gá akọrin kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, imú ẹlẹ́dẹ̀ ọ̀gá akọrin ń wọgbà. Ó wá lọ sọ, ó ní pé pásítọ̀ wòlíì tó yẹn o, pásítọ̀ wòlíì tó yẹn, torí pé o ti já wọnú ọ́fíìsì pásítọ̀ rí tó bóun àtọ̀gá akọrin. Wọ́n ní pásítọ̀ wòlíì tó yẹn, pé bí pásítọ̀ ṣe ń ṣe pé òun wòlíì ní gbangba yẹn, pé ní kọ̀rọ̀ ọ̀tọ̀ ní nǹkan tó máa ń ṣe o, torí pé ó bọ́gà akọrin nínú ọ́fíìsì ẹ̀. Ìwọ kẹ̀dẹ̀rẹ́ o ò ní time, o kì í sí ọ̀gá akọrin. Lẹ́yìn tó bá ṣe ọ̀gá akọrin tán, ìgbà míì àti ẹ̀ tún wá wo ọgbà, á rìn káàkiri, á wà ń bẹ̀ bí ẹni tó ń ṣègbélé. Ìwọ ní àwọn nǹkan tiẹ̀ tó fojú sí. Ó ń fò lókè, mummy G.O nìkan ló fẹ́ máa ṣe. Àwọn sì ń fara rolé, wọ́n ń fara rolé títí títí títí. Expectation wọn ò meet ẹ̀. Ká má tiẹ̀ tún sọ̀rọ̀ aago ìgbàlà yẹn, wàá fi ṣe yẹ̀yẹ́, wàá fi rẹ́rìn-ín pé àwọn alágo ìgbàlà wa nìyẹn. O rò pé yẹ̀yẹ́ ni. Èèyàn ń gbaṣẹ́ ẹ ṣe, èèyàn ń gbójúṣe ẹ ṣe, ìwọ sì ń ṣe yẹ̀yẹ́, o sì ń ṣe àkẹ́bàjẹ́, ò ń ṣọmọ ayọ̀. Wàá máa sọ bíi pé ọ̀rọ̀ yẹ̀yẹ́ ni, bíi pé ọ̀rọ̀ yẹ̀yẹ́. Àwọn ọ̀gá akọrin nìyẹn, àwọn àwòkọ́ olóhùn arò, o rò pé ó ń ta sí wọn, wàá máa rẹ́rìn-ín. Wọ́n ti ń gbójúṣe ẹ ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àti bá ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó dilẹ̀, wọ́n ẹ̀ jẹ sẹ́gbẹ̀ẹ́. Ṣé Expectation rẹ̀ from you, ṣó meet ẹ̀? Ṣó ti ṣe ṣẹ̀mí bí ọ́? Ṣó ti ṣe mọ̀wà fóníwà? Ṣó ti yẹra rẹ wò bóyá o meet expectation? Ṣó ti yẹra rẹ wò bóyá duties ẹ within the space pé òun perform ẹ̀, òun deliver? Ṣó ti yẹra ẹ wò? Ṣó ti ní okay, mo ti ṣe lé, mo ti ṣe lé, mo ti ṣe lé, mo ti ṣe lé, so ìwà rẹ̀ yìí náà máa máa pamọ́ra? Ṣé o ti practice ìpamọ́ra pé má ṣàfọwọ́ kan charger mi, ò níjà? Ṣé o ti pamọ́ra pé okay, wọ́n ríjọ́ tí charger rẹ̀ ti bàjẹ́, o sì o fẹ́ lo charger ẹ̀, ṣé o ti lo charger yẹn ní ọ̀nà tí ò ní bí nínú? For instance, ìgbà tó lo charger yẹn, ó sáré ya lò ó, rí pé kò sí ńbẹ̀, ṣùgbọ́n ibi tó fi nǹkan ẹ̀ sí, ṣé o bá dá padà síbẹ̀? O ti mọ̀ pé tó bá débi tó fi nǹkan ẹ̀ sí tí ò bá bá, ìwọ kọ́ ló máa sọ pé yẹn kí ló wà nù charger. Òun ló mọ nǹkan tó wà nù charger àti charger fi jẹ́ pàtàkì sí. Ìwọ kọ́ ló máa bá sọ pé kí ló wà nù charger, mo kàn lo ordinary charger. Ọmọ ẹ̀ náà dẹ̀ ló mú charger yẹn tó fi ṣeré lọ, ó dẹ̀ dé, ó dẹ̀ ń bínú. Tẹ́ bá rí bó ṣe ń kígbe mọ́ mi, "Am I your slave?" Ó ti bẹ̀rẹ̀ nǹkan tó yẹ pé ọ̀rẹ́ ẹ̀ ní hostel ló lè ṣe sí ẹ. Ọ̀rẹ́ ẹ̀ tẹ́ jọ ń gbé secondary school hostel tó lè lo nǹkan ẹ̀, kóun náà kígbe mọ́ ẹ. But you expect that your husband should just take everything, or your partner, because ó tún lè ṣe sí the other side náà. Your partner should just take everything because you are fine, because you are fine, because you are beautiful. That's why you just gulping, sucking everything. He doesn't have the right to complain even when you hurt him or you hurt her too. Ṣé o ti ṣe mọ̀wà fóníwà, ìpamọ́ra, sùúrù? Ṣé o ti yẹra ẹ wò bóyá o meet expectations, o perform duties ẹ correctly in that union? The union may even be a business union. Àwọn míì máa ní business partner now. There's nothing in life that is easy. Ṣé tókè tí ìṣe nǹkan bá ṣẹlẹ̀ láàrin wa àti business partner, àbí wà àti staff ẹ, gbogbo ẹni wa ti bọ́ síta wá wá sọ? Gbogbo ẹni wa ti bọ́ síta wá wá sọ. Àwọn míì, ibi tán ti ń kọ́lé, wọ́n á rí wàhálà. Ẹnìkan kàn lọ bu 2 feet nílẹ̀ onílẹ̀, ìyẹn á dẹ̀ di rántó. Ok, ṣé wàá lọ sọ yẹn ní internet, àbí wàá wá kó ibi tó ti kọ́lé ẹ̀ dé, o ti kọ́lé yẹn, o ti kọ́ dé lintel, ilé tó ti dé lintel level, wàá wá ní à torí pé ẹnìkan bu 2 feet ní ara ilẹ̀ rẹ pé kán lọ wó gbogbo ẹ̀, àbò fẹ́ kó gbó site ẹ̀ kúrò mẹ́, ò kọ́lé síbẹ̀ mọ́ just because somebody took 2 feet from your land? Ṣe bá láwọn ìgbésẹ̀ tẹ máa kọ́kọ́ gbé, wàá pè, wàá sọ fún ẹ, o lè lo lọ́ọ̀yà, o lè pe ẹni tó talẹ̀ fún yín, á ṣáà níbẹ̀ ṣe sọ sí, wọ́n lè ní kó sanwó fún ẹ. Ẹlòmíì dẹ̀ lè ní okay, mo fi ẹ́ lẹ̀ fọlọ́run, o ṣíjú. Àwọn nǹkan kan wà téèyàn lè ṣíjú. Ṣé o ti practice ìṣíjú? Ìṣíjú làwọn ìyá àtijọ́ yẹn náà fi ṣe ilé ayé wọn. Some of the things wọ́n ṣe fún wọn, wọ́n á ṣíjú bọ, ọjọ́ alẹ́ wọn á wá padà dùn. Òun lẹ máa ń rí wá ní bàbá yẹn ti kú, bàbá yẹn ti kú, landlady nìkan ló kù. Kì í ṣe pé àwọn landlady míì ṣángi mọ́kọ wọn o, but wọ́n fira wọn lọ́kàn balẹ̀, wọ́n ní ìpamọ́ra, wọ́n ti learn how to survive the storms of life. And these storms of life can come from any direction, not only in marriage. Ẹlòmíì, inú marriage tó ti kúrò tó ló le, á lọ padà bọ́ sí ìgbé ayé tá a wà lonely. Gbogbo àìsàn máa wá o, body máa take toll tiẹ̀, aging máa take toll tiẹ̀. Nǹkan tó yẹ kí ẹni tẹ́jọ jà lẹ́nu tó bá sì lọ́lẹ̀ tó jọ ṣáájú ara yín. But wọ́n ti ní kó wá pariwo ní NGO, àwọn wọ́n ti dáwó 2 million, 3 million. Ok, wọ́n dá 100 million fún ẹ. Ok, 100 million tó ní skill àti manage. Lẹ́yìn yẹn, tó bá padà dé, wọ́n ní àṣẹ ayé nìkan ní NGO yìí wà ní bọ́ ibi tó wà, wọ́n lè má dá 100 million fún ẹ. Ìjọ tẹ sun kókò jẹ, ìjọ tẹ fi epo pupa àti iyọ̀ tẹ fi jẹṣu, ìjọ tẹ fi jẹ. Àtẹni tó lówó, àtẹni tí ò lówó, aging máa take toll, body máa call fún rest, things will happen. Ẹ lè jọ disagree lẹ́nìí, ẹ tún jọ ṣáájú ara yín lọ́la. Ẹ jọ ṣáájú ara yín ní ewé tó jẹ́ pé tó bá ní 100 million tán dá fún owó báárà tán dá fún ẹ online, tó bá ní dání, ó lè má àjò tán máa ṣe fún ẹ, ó lè má lè 100 million yẹn lè má lè gbọ́. Lẹ́yìn tó bá ṣe gbogbo wọ̀nyẹn tán, kì í ṣe ọ̀rẹ́ ọkọ yẹn ṣó ní kó tó lọ sórí àwọn NGO social media, Kó tó sá lọ síbẹ̀ lọ máa tú fùrọ̀ ara ẹ̀ síta. Ṣọ́kọ ẹ ní ọ̀rẹ́ kan tó mọ̀ pé ó respect, wọ́n love ara wọn, máa ń gbọ́rọ̀ sí lẹ́nu, ṣé ó ti fi lọ̀ ọ́? Ṣó ní ẹnìkan nínú àwọn siblings ẹ̀, àǹtí ẹ̀, àbúrò ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó like ẹ? Ṣé ọkọ rẹ, ṣó ní òbí láyé? Ṣó ní parent? Ṣó ní aunty? Ṣó lẹ́ni tó lè? Ṣó ní pastor? Ṣó lọ́gàá? Wọ́n ráwọn èèyàn tó jẹ́ pé àwọn àtọ̀gá wọn níbi iṣẹ́, alájọṣe ni wọ́n. Tó jẹ́ pé ọ̀gá gan á gbé call, á pe ìyàwó pé, "Ah, Bísí, mo ti rán Fẹ́mi sí ẹ o. Oye báyìí mo ní kó fún ẹ o. Make sure pé ó fi, tí ò bá fún ẹ ní gbogbo ẹ̀, kó jẹ́ kí n mọ̀." Tí wọ́n ní relationship yẹn, tó ní nọ́mbà tó lè sọ pé, ṣé kò wá sí alájọṣe kankan tẹ́ ẹ lè fọ̀rọ̀ lọ? Kó tiẹ̀ tó dọ́dọ̀ NGO, yálà NGO asọ́síta àbọ̀n ní sọ́síta, kò sí alájọṣe kankan tẹ́ ẹ lè fọ̀rọ̀ lọ. Kò sí nǹkan kan tó mọ̀ pé ó máa ń wú lórí tó lè ṣe fún. Tó jẹ́ pé nígbà yẹn wàá ráyè sọ inú ẹ ní ọ̀nà tí ọ̀rẹ́ ń gbà sọ̀rọ̀ sọ fún ọ̀rẹ́, yàtọ̀ sí pé o bínú, ìwọ náà rò pé nǹkan tó máa ń fàjà nínú ìgbéyàwó ni pé eléyìí rò pé ó ń pàtàkì gan, ìyẹn náà rò pé ó ń pàtàkì gan. Nǹkan fẹ́ máa rẹ́kan jẹ. Ṣé o ti lo gbogbo ọ̀nà wọ̀nyẹn kó tó bọ́ sí internet? Even ká wá ní okay o, kò lọ́rẹ̀ẹ́, kò lẹ́ ẹbí ẹ̀ kankan ò fẹ́ràn rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ kankan ò fẹ́ràn rẹ̀, ọmọ ẹ̀ kankan ò fẹ́, ẹnì kankan kò tiẹ̀ sẹ́nì kankan tó fẹ́ràn ẹ nínú ayé. Ṣé ìwọ gangan ní nǹkan tó fẹ́ fàyè ẹ ṣe? Tó bá ní nǹkan kan tó ń fi ayé ẹ ṣe, ó ní nǹkan kan tó fẹ́ fàyè ẹ ṣe, ṣé o ò lè walk away quietly kó lọ máa ṣètò ayé ẹ? A lot of people tí wọ́n wá kígbe síta ní internet àbí social media tán dáwó fún. Ẹlòmíì part two ẹ̀ lè máa wà lọ́dún yẹn, ó lè máa wà lọ́dún kejì, ó lè máa wà lọ́dún kẹta, ó lè jẹ́ ọdún kẹrin lẹ wá gbọ́ part two, lẹ wá rí wípé back to square one ló já sí fún many of them. Àfi àwọn tó bá lo opportunity yẹn dáadáa, tó ní discipline láti lọ build something out. Kì í ṣe owó tán dá fún ẹ yẹn gangan ló máa gbé ẹrú, bí ó ṣe the personal discipline of your life. Lórí tán bá dáwó fún ẹ, tó ní discipline láti invest ẹ, tó ní discipline láti nurture nǹkan tó fi bẹ̀rẹ̀, back to square one náà ló máa padà já sí. It is the discipline of your life that will take you beyond that time of crisis tí gbogbo èèyàn ní kán máa dáwó fún ẹ. Alátiṣe ló máa ti ṣe ara ẹ̀, àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀. Alátiṣe ló máa ti ṣe ara ẹ̀. And mind you, any tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní marriage ẹ, because you are a woman, International Women's Day, Mother's Day, tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní marriage ẹ, àwọn International Women's Day counselors tán ní ẹ shout, shout, shout. Kì í ṣe shout ní the first thing, because mo wá sọ fún ẹ nìyẹn. Kì í ṣe shout ní the first thing tó ní láti ṣe. There are many things tó lè ṣe. Wọ́n dáwó fún ẹ, wọ́n dáwó fún ẹ, you can walk away without making noise, because kò sí bẹ́ẹ̀ ṣe máa ń rojọ́ yẹn. Tẹ́ bá ti wá rojọ́ ní social media, ni pé ẹ ní rojọ́ yẹn kó perfect. Ìgbà tí ìṣe ìwé téèyàn wá fẹ́ kọ̀wé gan, wàá kọ́, wàá tún kà, wàá kọ́, wàá tún kà, wàá edit, ẹni míì abẹ́ wò. Ìgbà tí ìṣe ìwé kò lè perfect, ó máa gbàgbé àwọn part kan. Ibi àwọn part tó gbàgbé yẹn ni wàá ti create gap. Àwọn tó bá bẹ àwọn alágbọ̀ràndùn tó á dẹ̀ bẹ gbàrò, wọ́n á rí gaps wọ̀nyẹn. Ibi tí wọ́n ti ń rí gaps wọ̀nyẹn, tí wọ́n ti ń point gaps wọ̀nyẹn, ibẹ̀ ni wọ́n á ti máa ní no, ọ̀rọ̀ yẹn ò add up. Wàá máa sọ sí, wàá máa sọ sí, wàá máa sọ sí, so that á lè add up. Wàá fẹ́ kó add up. Bí tó ti ń add up yẹn, ìwọ gan ti ń yẹpẹrẹ ara ẹ̀. Àwọn fact kan ti wà nípa ẹ within the public domain tó ò ní lè retrieve mọ́ láíláíláíláí. Kì í ṣe ìwọ nìkan ló máa fẹ́, ó máa tún affect generation ọmọ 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 in a way tó lè understand for now. So speak up, speak up, speak up. When you speak up, the people will want to hear the full story. They want to hear more. And you can never tell more. You can never say enough. When you bring your matter to the social media, they say, "Say more, say more, say more, say more." You say, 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 and it will never be enough. It will never be enough. So, ṣé àwọn couples ò jà kí social media tó dé? Ṣé kò sí traditional ways of solving problems mọ́? There are even modern ways of solving problems other than coming to the social media to dry your dirty linen in the open air.
Ẹlòmíì ò ní tìjú o, á ní kí ló wà ńbẹ̀, kóun ṣáà ti rówó, owó tó máa ná tó máa tán, owó tó máa ná tó máa tán. Owó wo lọ pàdé yìí lọ́nà, tó bá rówó tán, kí ló fi rà? Kí ló fẹ́ fi rà? Àwọn tó dẹ̀ sí pé kẹ́ wá sọ̀rọ̀, kẹ́ wá sọ̀rọ̀, kẹ́ wá sọ̀rọ̀, àwọn gangan mọ̀ pé tó bá rówó tán, iyì ló fi rà, but ìwọ fúnra rẹ ti tara rẹ lọ́pọ̀. So owó tán dá fún ẹ kò ní lè ra iyì fún ẹ mọ́, kò ní tó ra aṣọ iyì ro ẹ mọ́. Owó tán dá fún ẹ kò ní tó ra aṣọ iyì ro ẹ mọ́. Tó bá fẹ́ rojọ́ fún NGO, lọ rojọ́ fún wọn pé, "Can you help me without going on the internet?" NGO tí ò bá ti lè help ẹ without you going on the internet, ó fẹ́ fi ẹ wá traffic sí page ni, ó fẹ́ fi ẹ gba cheers. Hey, cheers, nice woman, nice man. Ibẹ̀ ló máa tán sí, ìṣòro ẹ máa sú wọn, wọ́n tún fẹ́ treat case mi, because it is in treating different cases they are ticking the boxes of achievement for the organization. Ẹjọ́ ẹ̀ máa tó stale, wọ́n á tún wẹ́jọ́ mi, wọ́n sì ti kó rẹ̀ síta bí ọmọ ọjọ́ 8. Speak up is not the first thing. Kó tó di pé, do you know that tí kì bá ṣe pé àfi tó yẹ pé wèrè tó suspect pé tó fẹ́ fẹ́ yẹn pé wèrè ni ló fi jẹ́ pé ọ̀rọ̀ aṣẹlẹ̀ láàrin yín, the first thing tó dẹ̀ máa ṣe ni kókàn gba etí ẹ̀. No now, á níbi tí ọ̀rọ̀ yẹn máa dé kó wá tó di pé wọ́n fọ́ etí ẹ̀ yẹn. Tó bá ti tó ti kó tools understanding pé àmọ́ wà fún níwà kò fẹ́ kán fọwọ́ kan charger òun o, o ti mú tool yẹn, o ti mú dání, o ti mú tool ńgbà tó o lo charger, o fi síbi tó fẹ́ kó o fi sí, àbí o lo charger o fẹ́ lò láàrin òru, o ti mú kúrò ńbẹ̀, o ti misplace ẹ̀, àbí whatever. O ti lo tool wípé, okay, this is how he wants his thing done. Don't say because I'm your wife, I'm more important than the charger. And it's not saying that the charger is more important than you, but he says, "I want my charger at designated points." Ó mọ nǹkan tó ń sọ. Ṣé o ti kó tool understanding dání pé he has his reason for saying that? O ti kó tool understanding, o ti kó tool perseverance wá, o ti practice ẹ̀, o ti lò, o ti put it to use. O ti kó tool patience, o ti put it to use. O ti lo tool humility. People are not humble. Humility, everybody just feel. Ṣé o ti lo tool humility? Ṣé o ti lo tool perseverance? O ti lo tool patience? O ti lo tool understanding? O ti lo tool calmness? What tools have you used? Kó tó di pé kò possible kó lo gbogbo tools wọ̀nyẹn kí àfi tó yẹ pé ẹni yẹn ya wèrè, o suspect pé ó really ní mental problem, ló dẹ̀ jẹ́ pé the next thing tó máa fún ẹ is ìfọ́tí, because it's at that point náà sọ pé, ah, when it's becoming violent, speak up o. When it's becoming violent, speak up. Kó tó become violent, have you used the patience tool, the perseverance tool, the calmness tool, the understanding tool, the humility tool? Have you used all of this? Ṣé o ti lò? Ṣé o ti lo tool individuality gan? Because they tell you it's a lie. One big lie that they have told you for ages is that one plus in marriage, one plus one is equal to one. It is a lie. One plus one is not equal to one. You are two different people. Tó bá dẹ̀ máa kó tiẹ̀ lè ever, kò lè ever jẹ́ one, but á súnmọ́ bẹ́ẹ̀. By the time you are in marriage together for about 30, 40, 50 years, ẹ̀hẹ̀, irú àwọn tán ti achieve yẹn, one plus one yín á súnmọ́ being one, but still it will not be one. And to make it clear ni pé ẹni most cases, ẹ̀yin kò gbàdúrà kẹ́ kú pọ̀ náà. In most cases, one will go before the other. So if one plus one is equal to one, kí ló dé tí wọ́n stop breathing at the same moment? Gbìm, kí breathing àwọn méjèèjì stop. It's not one. So ìrírí tiẹ̀, make up tiẹ̀, even chemistry tiẹ̀, ó yàtọ̀ sí tiẹ̀. Bóun ṣe rí nìyẹn. You are not one, you are two different people. And when you understand that, wàá wò pé okay, wàá lè bá fi understanding lò pé tó bá ní nǹkan báyìí ló ń bí òun nínú, nǹkan báyìí ló fẹ́. And you are here for service.
You are not just here for glamour, for consumption, for show off. You are in marriage for service. But that service field tó fẹ́ korí ẹ̀ bọ̀, ṣé service field tó lè ti cope ni? Is it a service field tó lè ti cope? Ẹlòmíì ti rí wípé, ah, experience òun, background òun, make up òun, ó yàtọ̀ sí nǹkan tó operate ní service field yẹn, but ó kàn ń wo ibi tó dùn mùdùmùdùn ẹ̀gbẹ́ ibẹ̀ ló torí bọ̀. Then, on a final note, because I think this is long enough, on a final note, International Women's Day, Happy Mother's Day, we are grateful. We are grateful. Olórin yẹn ó ní obìnrin ni mí mo pé lọ́lá. Yeah, good song, good song. Èèyàn máa pé lọ́lá níjọ́ tó bá ti mọ̀ pé ẹ̀mí ni ẹ́. Níjọ́ o máa really pé lọ́lá tó bá ti mọ̀ pé beyond being a woman, you are soul. And at that time, o ò ní fẹ́ máa fi being the female gender, kò fẹ́ máa fi tú ẹlòmíì jẹ. O ò ní fẹ́ máa fi being the female gender, kò fẹ́ máa fi act bí weakling. Because some of you are acting like weakling, bí ẹja ìfolo, bí òwú òwú. You are acting like emotional blackmail. Kíákíá ẹ ti fẹ́ ṣe bíi pé torí pé mo jóbìnrin ni. Kí náà tí ì ṣe fún ẹ̀gàn ẹni ó ní tó bá lo charger nǹkó bá ń fi sí bí ó ti bú sẹ́kún. Obìnrin tó jẹ́ yẹn ṣe wá jẹ́ kókó ni. You are an adult. Kí ló ti ṣe fún ẹ̀gbọ́n? Ní òkè òun ò like pé tí àlejò bá ń bọ̀ kí wọ́n tẹ yẹ̀pẹ̀ wọnú ilé òun. Ó ti sọ di rivalry, sọ pé ẹ ṣé mi náà láṣẹ nu ilé yìí ni, àjọ láṣẹ nu ilé yìí ni, after all ẹni tó wáyé ọ̀rẹ́ mi ni. Kò sí nǹkan tó burú ń bẹ̀ pé ọ̀rẹ́ jẹ́ mẹ́kó slippers wá jẹ́ máa pe ọmọ yẹn kó wá fọ bàtà yìí, kó carpet nìyí, wá ṣàdọ́gbọ́n sí dọ́gbọ́n jayé torí ọ̀rẹ́ rẹ̀ yẹn ó máa padà lọlé, ìwọ ló máa kù sáyé ẹ̀, ó dẹ̀ fẹ́ ní peace ńbẹ̀. Ọ́ tó bá dẹ̀ fẹ́ sọ bẹ́ẹ̀ fọ́rẹ́ ẹ̀, jẹ́ kí ọ̀rẹ́ rẹ kó bàtà ẹ̀ wọlé. But the moment tó bá ti lọ, tó bá ti fẹ́ sọ pé, ah, ta ló tẹ àbàtà wọ bí báyìí, kó tiẹ̀ tó rí, o ti lọ gbé mop àbí o ti pọ ọmọ kan kó gbé mop kàn nù ún. So ọ̀rẹ́ rẹ ò tiẹ̀ ní mọ̀ pé kò like máa kó bàtà ìdọ̀tí wọlé. Ọ̀rẹ́ your friend won't even know. But ó ti mọ̀ pé, ah, ọkọ ẹ̀ ò tiẹ̀ like àti rí pé èèyàn fi bàtà tẹ àbàtà, ó wá tẹ̀ wọlé. Ìwọ dẹ̀ ló gbàlejò. Ó dẹ̀ mọ̀ pé kò like nìyẹn, ó wá sin ọ̀rẹ́ ẹ̀ lọ, ẹ wá pẹ́ ní ẹ̀gbẹ́ gọ́tà lẹ́rọjọ́ 2 hours. Òun náà fẹ́ lọlé ẹ̀, gbà tó ọ̀rẹ́ rẹ̀ dé, ó fún yín láyè kẹ́ lè ṣe bí ọ̀rẹ́ kẹ́ lè ṣeré. Ó gba yàrá lọ, ó dérí mọ́ yàrá. Ó wish àti wá sí room gbà yẹn, but ó ṣàfẹ́ fún ẹ space. Ọ̀rẹ́ rẹ̀ ti tẹ àbàtà wọlé. Level by level láyé, level life àwọn kan là ń sọ yẹn. Level life àwọn kan, irú ìrírí tán máa rí kọ́ nìyẹn, but ẹ lè máa adapt ẹ̀ bó bá ṣe apply sí life yín. Ó wá dúró lẹ́gbẹ̀ẹ́ gọ́tà, ìwọ àtọ̀rẹ́ rẹ̀ wá rojọ́ for 2 hours. Òun náà ń gbafẹ́ wá lọ sitting room ẹ̀, òun àti àbàtà tí bàtà ọ̀rẹ́ rẹ̀ tẹ̀ wọlé náà wá jọ ń jókòó. Ìwọ dẹ̀ ti mọ̀ pé kò like ẹ̀. Ó wá dé, wá sọ̀rọ̀, ó wá bẹ̀rẹ̀ sí ṣe bíi pé ẹ have to rọ ọ̀rẹ́ mi ni mo dẹ̀ sí dáná, ṣé mi ní sí dáná ni àdẹ̀dẹ́bẹ̀ ó dẹ̀ ń sọ̀rọ̀. Ó ti wà irresponsible at some point. Ó ti mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ ti tẹ àbàtà wọlé. Ọ̀rẹ́, mò ń wò ó. Ó níbi kan tó yẹ kémi àti bàbá ìjọ lọ. Ẹ lọ bí kankan, àbàtà yẹn ló fẹ́ lọ, ó fẹ́ lọ ensure pé ọ bó tiẹ̀ ṣe tó ń sin ọ̀rẹ́ ẹ lọ, depending on your life, on the structure of your tọmọ bá wà lọ́dọ̀ yín. Bó ṣe ń sin ọ̀rẹ́ yẹn lọ, wá ti ṣẹ́jú sọmọ kan pé clean bẹ́ẹ̀ yẹn o, má jẹ́ kí lágbájá rí bó bá dé. Ọgbọ́n lèèyàn fi ń jà, ṣe bó ń survive lọ́fíìsì. Ẹni tí ò survive lọ́fíìsì rí, tí ò build business rí, tí ò even tí ò survive lọ́fíìsì rí, ò build business, ó ṣàgbé neighborhood rí. Even within a neighborhood, ẹni tí compound ò pa yín pọ̀, á kàn déédéé rí ẹ̀ṣẹ̀ kan sí ẹ lọ́rùn. Á kàn déédéé ka ẹ̀ṣẹ̀ kan sí ẹ lọ́rùn. Within the market place, ẹni tí space ò bá yín pọ̀ directly, tó wà ní nọ́mbà kẹrin sí ọ̀dọ̀ ẹ̀, á kàn yóò rí wọn o, á kàn déédéé notice ẹ for trouble.
Ṣe gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ máa kó wá sórí? Tó bá bẹ̀rẹ̀ sí gbogbo ọ̀gọ̀rọ̀ ọ̀gbọ́n wá sórí social media, wá dẹni yẹ̀yẹ́ náà. So your character toolkit, you must have a character toolkit, and nínú kit yẹn, jẹ́ kí calmness wà ń bẹ̀, jẹ́ kí patience wà ń bẹ̀, jẹ́ kí perseverance wà ń bẹ̀, jẹ́ kí understanding wà ń bẹ̀, jẹ́ kí prayerfulness wà ń bẹ̀, jẹ́ kí humility wà ń bẹ̀ nínú character toolkit ẹ máa gbé káàkiri. At the end of the day, you are more than a woman, you are soul. O máa pé lọ́lá níjọ́ tó bá ti mọ̀ pé ẹ̀mí ni ẹ́ tí a dá ní àwòrán. Tó máa sọ pé wọ́n dá èèyàn ní àwòrán Ọlọ́run, they are not talking about boobs or large buttocks, protruded buttocks, and they are not talking about the reproductive organs. They are talking about the nature of God. Tó bá yẹ pé being a woman, seven ribs, big boobs, big yansh, reproductive organs, nǹkan kan ní, those ones are useful for specific purposes. But when it comes to surviving, when it comes to surviving the different things that different times in the journey of your life will throw at you, it is the divine nature of God tá ń try láti emulate, tá ń try láti imbibe, tá ń try láti build. Òun ló máa gbé wa ró nínú gbogbo ìjì nígbà gbogbo, yálà in marriage or in business or in the neighborhood or in school, everywhere, òun ló máa gbé wa ró. So anybody tó bá ti wá preach ẹ ayẹ woman, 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 woman fún ẹ tí ò rán ẹ létí of your divine nature, ìwà ìpín rẹ, tí ò rán ẹ létí pé o ò gbọ́dọ̀ sọ ìwà ìpín rẹ gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run, ò gbọ́dọ̀ sọnù, ẹni yẹn ò tọ́ ẹ sí ọ̀nà mo pé lọ́lá, ọ̀nà àwọn tí ọ̀nà àwọn ọmọ ọmú, ọmọ wàrà ló sì ń tọ́ ẹ sí yẹn. Nígbà kan, ìkókó á lè mu wàrà, kò ní lè jẹ nǹkan bí ẹran, bí àwọn nǹkan tó wà ní odidi tó ní kókó. Tó bá jẹ́ pé obìnrin ni mí, ní breast, buttocks, yansh, ló ń gbé káàkiri, obìnrin ni ẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìyẹn nìkan ló wà nínú ọkàn àyà rẹ, being a woman nìkan ló wà ní ọkàn àyà rẹ, ọmọ wàrà ni ẹ́, ọmọ wàrà, déédéé ìkókó ọmọ wàrà ni ẹ́ nínú ìrìn àjò ẹ̀mí. Tó bá ti ń rí wípé ẹ̀mí ni ẹ́, yálà ọkùnrin ni ẹ́ àbóbìnrin ni ẹ́, nígbà yẹn ló ń kúrò ní déédéé ọmọ ìkókó, ọmọ wàrà, ọmọ ọmú. Wàá dẹ̀ ní okun. Okun lèèyàn fi ń ní sùúrù. Àwọn èèyàn máa rò pé ẹni tó bá ní sùúrù pé ọ̀lẹ. Ẹni tí ò bá ní sùúrù, ọ̀lẹ ni. Àwọn náà máa ń fọ́ nǹkan lójú pọ̀ kó tó tó bẹ́ẹ̀. Nígbà tí ó ti dèpele tó yẹ kán ti fọpọ̀, wọ́n á ti fọpọ̀. Okun lèèyàn fi ń níwà, okun lèèyàn fi ń ní sùúrù, okun lèèyàn fi ń ní ìpamọ́ra, okun lèèyàn fi ń ní ìfarabalẹ̀. Àwọn okun tó kọjá okun ni wọ́n yẹn. Àwọn okun tó ju okun lọ, òun là ń sọ fún yín that you should have in your character toolkit. Ẹ ó tún rí mi láìpẹ́. Ẹ ṣeun.